Àdúrà ló ń gbé ní lékè fáwọn tó bá fẹ́ gòkè. Mi ò fẹ́ jábọ́ yẹ torí mo fẹ́ lọ sókè. Enemies fi mí lẹ̀ torí mo fẹ́ jayé. See caution man, yeah, see caution man.
Bọ́sánà kò yẹ wò. 200. 200, 200. Irú àkókò ẹ ká pọ̀ ìjọba kò gbà mí. Kò gbà mí ẹjọ́. Ó yẹ wọ́n. Bọ́sánà kò yẹ wò. Ẹ yẹ wò. Bọ́sánà kò yẹ wò.
Okay. All right. Okay. Àdúrà ló yẹ ká gbà fẹ́ni tó bá fẹ́ gòkè. Prayer is the master key.
Ó dẹ̀ ní sùúrù. Mọ́ bọ̀ àjọ.
Ti bá mi.
Kí ló ṣẹlẹ̀?
Àwọn tó sọ ti gbọjà lórí mi. Ó ti gbọjà lórí mi ooo.
Àwọn ká tù. Kí ló wá dé? Kí ló máa ṣe ẹ́ tó máa ń ṣe bí ọmọdé báyìí? Ó dẹ̀ jẹ́ ká máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ṣé bí ẹrù lásán náà gbà? Tó bá yẹ pé wọ́n gbé wọ̀ fúnra rẹ̀ ńkọ́? Tó bá yẹ pé wọ́n gbé ẹ lọ, kí ló rò pé ó máa ná wa? Torí bá a ṣe ń náwó la máa máa nára, la máa máa nẹ́jẹ̀, la máa ná gbogbo àfẹ́ kọ́ sí wa nígbèésí ayé wa. Bó tí yìí tó jẹ́ pọ́jà yìí ni àtúnṣe ẹ wà náà, àní omi ló dànù àgbè òfọ́.
Àǹtí mi, kí ni ìyàtọ̀ láàrin àsopá àtònígẹ̀gẹ̀ lọ́rùn? Ṣebí tó bá kúkú mú mi lọ́gán, ṣé kò bẹ́tà báyìí owó olówó?
Owó tí mo lọ yá o. Ayé mi ti bàjẹ́.
Ọlọ́run ò ní jẹ́ àrí, Ọlọ́run ò ní jẹ́ káyé ẹ bàjẹ́, Ọlọ́run tiẹ̀ ní ṣe láyé tó máa bàjẹ́ lágbára Ọlọ́run. Àwọn tó wà nílé yẹn náà ní ìta máa bá wọn sọ, àwọn tá tún máa tún pè wọ́n wá gbọ́jẹ́ padà.
Àmì o, àmì o.
Ó dà, kí la máa ṣe báyìí sí? Ṣé wàá jókòó dè mí ni kí n fi yanjú àwọn àlejò, àbí wàá máa no wàá máa lọ? Bó ṣe ń ṣe yóò dá, wàá máa lọ, wàá máa lọ.
Àǹtí mi, bá mi gbọ́jà mi.
Ẹ má wọrí, má wọrí, àwọn nǹkan tá a máa ṣe sí.
Ẹ bá mi gbọ́jà.
Máa lọ sẹ́ ẹ̀. Ẹni tó ní tó ń kígbe náà ọjà wòsíwòsí ọjà tí ò ká nǹkan kan wò náà ló ń pariwo lé lórí. Ẹ wọ ẹjẹ má bínú ọjà.
Ìyá Tóbi, kí ló fẹ́ o? Tọrọ àkírẹ́wé ẹ lóde ọ̀sán, ó yẹ wá bí lásán.
Kò sí nǹkan kan mà. Ẹ jọ̀ọ́ mọ́ mi tó yẹn, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, àṣírí yóò ní tú, ebi ò ní pa yín. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, mo fẹ́ gba ráìsì díẹ̀.
Ráìsì wà dáadáa.
Ẹ kàn fún mi ní kóńgò, ráìsì kóńgò bíi mẹ́ta, gàrí kóńgò 2.
Ó di méjì, kí tún ni?
Ẹ̀wà ó ti tó.
Àti ẹ̀ ní ìlú ẹ̀ lọ.
Torí mi tẹ̀ kí wọ́n máa pa ẹ́ jù ní. Ẹ bá mi fi noodles bíi mẹ́rin sí torí ọmọ yín àti màgí oníyọ̀ bíi méjì péré ti tó.
Màgí oníyọ̀ wa. Wo ìyá Tóbi, sórí gbogbo ohun tó béèrè ń pátá ìwọ náà wọnú gbá mi, kò séyìí tì níbẹ̀, a máa yìn ní fún ọ. Ṣé o rántí wípé ọ̀rá ọmọ ₦30 ń jò ní kó o tó mówó wá? Ikùn ọmọ ọ̀tún mi báyìí ó bọ́ sósì. Ó wá ń ka gbogbo ẹ̀ lẹ̀, ń kà bó ti ń ka ráìsì ló ń ka gbá ló ń ka o, gbogbo ẹ̀ mú ní ebo orí gbogbo ẹ̀ nu. Bí ó bá tún kú ọ̀ǹta ó tún kù nulẹ̀, yìí ní fún ọ, kò séyìí tí ń fún ọ nù rẹ̀.
Mọ́mì Tóyìn, ẹ jọ̀ọ́, wọ́n ṣàpadà wá fún yín lówó mọ̀ tẹ́lẹ̀ mo rà lọ́jọ́.
Ó padà fún mi, ṣé gbà tó fún mi ló yẹ kó fún mi kí n lè fi rajà sígbá táwọn tó lówó lọ́wọ́ rà ká tó pé wọ́n tó ń gbàwìn. Ó tún wá dé nísìn, ó ní kí n mọ̀ mú gbá wá, kí n mọ̀ má wò wá. Gbogbo ẹ̀ náà ní fún ọ.
Ṣé bẹ́ẹ̀ tí mo wá fẹ́ gbà lé nìyí? Mo promise yín. Nǹkan tó bá ti mú mi mú yẹn wá ní alẹ́ yìí, tó bá máa fi di ní àárọ̀ kùtùkùtù ọ̀la báyìí, èmi máa kọ́kọ́ wá kanlẹ̀kùn lé yín.
Lálẹ́ òní, ó dán lójú pé ó fún mi lówó mi lálẹ́ yìí. Bó o ṣe wí náà nù. Sórí lóyún gbogbo tiẹ̀ tí ló mú wá lálẹ́ yìí o, mo fún ọ di ọ, mo fún ọ lọ́la náà. Tó bá wá ti dàárọ̀ ọ̀túnla, tó o bá ti fún mi ní owó mi, ní tí ń fi ojú ẹ rí, wò ó, ara rí ó kọ̀. Ẹ Táíwò.
Yes, ma.
Bá àwọn ráìsì agolo 5.
Okay, ma.
Ẹ̀wà agolo 2. Bá àwọn gàrí agolo 5 náà fún. Ká wá fún ní noodles 5 torí ọmọ rẹ̀. Ẹ á sì fún magi ẹyọ kan náà tó ló ń fẹ́.
Ẹ jọ̀ọ́, gbàtẹ́lẹ̀ tí ṣé fẹ́ ṣe fẹ́ ṣe yẹn, ẹ jọ̀ọ́, ṣé lè bá mi fẹ́ yín bí méjì sí kí lè máa fi ṣe núdùsì yẹn fọmọ yín.
O tún fẹ́ yẹn àbí? Táíwò.
Yes, ma.
Bá a mú ẹyin 4 fún.
Okay, ma.
Kó o sì bá ń fún ní noodles 6 torí ọmọ tó dárúkọ ni o, tí ẹ bá ṣe torí ọmọ wọn. Wò ó, ní ìbá ti fún ní nǹkan kan torí ìfẹ́ kẹ́bí pọmọ rẹ̀. Owó mi ò gbọ́dọ̀ jọ̀ tún la lọ o. Tí wọ́n bá fi kọjá àárọ̀ ọ̀tún la, gbàdúgbàdú gbowó àgbàdo lọ́wọ́ èmi àti ẹ.
Ẹ ṣé, ẹ ṣé.
Ìrírí, ìrírí, ìrírí ń bẹ láyé yìí. Ìrírí, oh, ìrírí, ìrírí ń bẹ láyé yìí.
Ah ah. Báwo ni? Fúnṣọ́. Ah ah, longest time. Èwo ló ṣe? Ah, ìwọ ló ń ronú rìn ní ojú títì. Ah ah, hey, àfúnṣì. Ah ah, hey, irọ́ ni o. In fact, inú mi dùn láti rí ẹ.
Ìwọ ni mo rí wẹ́rẹ́ yìí.
Eh? Since all this day. Ah ah, báwo ni things? Ah, ọmọ màá wà pẹ̀lú wa o. Ah ah. Sure.
Ibo ló wà láti jọ yìí?
Mo travel out of this country before. In fact, it's going to 5 years tí mi ti see around. Mo ṣẹ̀ dé last month ni.
Ó ti ẹ̀wọ̀n lára ẹ̀, ojú ẹ̀ ló tutù tára ẹ̀ ń dán yìí.
Ah, kí ló ń ṣe ẹ́?
Ọ̀rẹ́, bọ́ọ̀ ti lọ gan-an.
Títọ́ nìkan tó sọ. Ọmọ, at least weather is hot jù. Ah, ó ti hot. In fact, mo ti fẹ́ máa regret pé mo wálé gan. Ọlọ́run.
Báwo, ibo ló ti ń bọ̀?
Ah, bí wàá tún máa jìnnà. Ẹ bá sọ fún ẹ pé láti Òṣòdì mo ti rìn dé Abúlé Ẹ̀gbá.
Oh, why? Ó jẹ́ ká máa explain ẹ̀ sìn torí pé mo fẹ́ sáré dé meeting kan bẹ́ẹ̀ ni. But jẹ́ kí n fẹ́ nọ́mbà mi tó bá kàn lọ́la wá bá mi. Ṣùgbọ́n.
Mi ò tẹ̀ wá mo ti mú fóònù bọ̀tún tí mo lè kọ́ sí.
080
080
0226 621
621
44 60.
Ṣé kò sí? Ṣé kò sí tẹ́pẹ́?
Báwo?
Dáadáa. Ok, báwo wà níbi tẹ́lẹ̀?
Ah,
Ẹja ń bá kọ.
àṣojú àná ni o. Kò sí ohun tí a fẹ́ bọ́ lọ́n fà. Ṣé àwọn pé àná ṣe?
Àmì lágbára.
Wọ́n ní tẹ́dá ọba ti gba kádàrà tó bá kó dòdò ni.
Ẹ wò, ẹ tẹ kọ́kọ́, ẹ tẹ rọra kọ́kọ́ wá lọ ṣáwà nù. Kẹ́ kọ́kọ́ lọ wẹ gbogbo stress ara yín yẹn dànù. Kẹ́ lè farabalẹ̀ jẹun.
That reminds me, mo ṣe bí ọ̀rẹ́ mi kan, old time friend mi kan ni ó travel out ní time kan ká ti ríra mọ́. Mo ṣàkọrí ní títì náà ni, mo rí pé ó ti ń live life. Nígbà mo jìnnà tí òun náà ti gbádùn life. Ó ní mọ́tò ńlá. Ṣé bá mi sọ̀rọ̀ kí ló ṣẹlẹ̀, báwo mo ṣe ń rìn, báwo mo ṣe gbádùn náà. Ṣé àní wọ́n lọ́la ṣá? Kọ́lọ́run tó gbogbo mẹ́rin kí n má dé pé àárín kankan tó ń jáde ní.
Èèyàn lágbára Ọlọ́run, ẹ máa kúkú bá àánú wọn pàdé lágbára Ọlọ́run. Ẹ bá àánú Ọlọ́run àti tènìyàn pàdé níbẹ̀ lágbára Ọlọ́run ọba.
Ṣé àwọn mi jẹun kó tó sùn?
Má má dà lọ. Ṣèbí pánà ló ṣe títí tó fi gbàgbé sùn síbẹ̀.
Kò tí ì jẹun.
Ah, ó ti jẹun, ó ti jẹun.
Lọ.
Could you please tell me why this is happening?
Ẹ dákun mọ́ bọ̀, ẹ dákun bọ̀. Ọ̀tún kọ́ ojú ò bá lọ́nà lọ́rùn. Ń bọ̀ o. Bá ń pé sọ́ra fún ajá ọ̀rẹ́ mi. Ajá la fún ọmọ ìlú olóògùn. Ajá àmọ̀dá rẹ̀ lẹ́yìn bá wá. Ń bọ̀, ẹ dákun o. Ọba òun rí bọ́ọ̀bù àbúrò ní ló. Ibo lọ kọ́ dé? Wo ń gbé ọ padà, ń gbé ọ padà. Ìyá sáré lọ bá
Ọmọ yẹn kan mọ̀ ń fún lórí ìdí olórí fún ẹ pẹ̀lẹ́.
Àwọn ẹni tó nílé náà ni mo béèrè.
Àwa náà la nílé, èmi náà bẹ́ẹ̀ nú àwọn tó nílé, apọ̀ tá a nílé, ẹ kàn lè mọ̀ wò mí, mo lè jẹ́ gate mọ́nú àjọ nílé ni, ẹ̀yin nìkan lálejò, ẹni ẹ̀ wá gangan ni ẹ sọ.
Ó dáná, Highlander ni mo béèrè.
Olórí oko nù. Ẹ ṣé wọ́n fún yín ní agreement tẹ́lẹ̀?
Mo ní appointment pẹ̀lú ẹ, ó mọ̀ pé mo ń bọ̀.
Postment náà wọ́n fẹ́ béèrè. Kí ló kọ yín?
Fúnṣọ́ ni.
Williams.
Ẹ̀rọ Adégòkè.
Adégòkè. Nǹkan kan yẹ kẹ́ ẹ máa jẹ́ fún sọ.
Kí ló dé?
Ẹ̀yin ewo mìíràn ni. Bẹ́ẹ̀ bá máa wo mìíràn ni ẹ mọ̀ pé ọ̀yẹ́ máa jẹ́ fún sọ. Bí Yéṣùfù ló yẹ kẹ́ ẹ máa jẹ́. Tẹ́ ẹ bá mọ Yéṣùfù. Bí mo ṣe rí nǹkan mo ti gbà, ìbọ́lọ̀ ti ní ànábì kankan ò ní wáyé mọ́ ni. Kí tó ni Yéṣùfù wá ṣe? Tẹ́ rí Yéṣùfù bí bá ń kọjá lọ báyìí, táwọn obìnrin bá ń rẹ́ la, wọ́n sì máa rẹ́ kàmọ́lá, wọ́n sì máa rẹ́ kàmọ́lá, wọ́n sì máa rẹ́ kàmọ́lá. Yéṣùfù máa dà o. Wọn mẹ́ni ó dájú ní èmi àti Yéṣùfù. Ẹ wà mú tọ̀rọ̀ wá ti àyè náà. Ẹ pẹ̀lẹ́. Ọ̀gá mẹ́lì.
Ubi. Ha, pàdé mi. Dáre olóyè gangan ni olórí contract yẹn bẹ́ẹ̀ máa pè é padà mọ́ lálejò.
Highlander.
Pàdé mi. Ọ̀gá ayò.
Síbí o.
Iṣẹ́ Ọlọ́run nìyẹn. Báwo ni gbogbo ẹ̀?
Arúgbó lọ́wọ́ Ọlọ́run láti máa.
Iṣẹ́ ń kọ́.
Iṣẹ́ ṣá. Àwọn ọmọ níṣẹ́ kan gbòógì kan lọ́wọ́ báyìí. Aṣáà yé mọ́ ṣá. Pé ká kọ́mọ tó fẹ́ ṣe WAEC, ká ṣe torí àfẹ́ tó fẹ́ ṣe NECO, òun ní JAMB, gbogbo wọn báyìí báyìí post UME. Aṣáà ń jí mọ́ra wọn. Tọ́rọ́ kọ́bọ̀ tàdé níbẹ̀, àfi ń bọ́yàwó, àfi ń bọ́mọ.
Ṣé pé o ti níyàwó dẹ̀ ti bímọ?
Ọlọ́run ti ṣìyànú àwọn yẹn, Ọlọ́run ti ṣìyànú ìyàwó àmọ́ wa.
But Juna, báwo ló ṣe wá ń cope? Ìwọ tó níṣẹ́, tó wọ́n dẹ̀ ti níyàwó, wọ́n dẹ̀ ti bímọ. Well, ibi táwọn leader wa bá dé country nìyẹn. Ṣùgbọ́n máa help ẹ. Mo láwọn ọ̀rẹ́ tí wọ́n lè fún ọ níṣẹ́ dáadáa. Bóyá ọlọ́yọ̀ ni màá lè, àbí Alhaji Ajibade, àbí Wallace. Wọ́n á fún ẹ níṣẹ́, iṣẹ́ gidi tí wàá dẹ̀ rí owó gidi níbẹ̀. Iṣẹ́ wo ni ìyàwó ẹ̀ ń ṣe?
Ọjà ló ń tà náà. Ṣùgbọ́n lẹ́nu ọjọ́ mẹ́ta yìí àwọn council jẹ́ kán gbádùn. Bí kán lé wọn lẹ́gbẹ̀ẹ́ títì, kán da kiosk wọn wó, káwọn káyọ̀ tó ń gbé wọn lọ́jà nǹkan kan báyẹn. So for now òun kọ́kọ́ tẹ̀ wà nílé ni kò sọ́jà, kò sọ àwọn owó ṣọ́ọ̀bù rẹ̀ tí yọ.
Nǹkan tó ṣe yẹn. Sọ fún ìyàwó ẹ̀, jẹ́ kó wá rí mi lọ́la. Kí lè bá a mọ bó ṣe rí gangan, kí lè bá a mọ irú iṣẹ́ tí màá fún un. Ẹ́ ṣó ti gbọ́?
Inú mi á dùn.
Mi láìkẹ́ má tún padà sẹ́yìn mọ́. Kí n fún wọn níṣẹ́, kí ìyàwó ẹ̀ níṣẹ́ lọ́wọ́. Ó máa pè yín, ẹ máa wà ókè, ẹ ní tọrọ jẹ. Ẹ ìyẹn tún kọ́. Gbàgbé gbogbo nǹkan tó ń ṣe ẹ́, gbogbo nǹkan tó rówó, tó rówó ná, tí ò rí owó ná, tó rówó jẹun. Nígbà tó ti rí mi wà ní owó. Owó ló ń sọ̀rọ̀. Money speaking. Fúnṣọ́. Sórí time tó wọlé yẹn, mo receive kankan lọ. Báyìí ló ń bá mi sọ̀rọ̀ lọ time yẹn. Mo dẹ̀ gbọ́dọ̀ lọ́rọ̀ yìí sìn. Mi lè dúró pẹ́, jẹ́ kí n wá nǹkan fún ẹ kó má lọ sílé. Ṣùgbọ́n gbà ṣùgbọ́n wà mí wà 15K.
15,000.
Gbọ́ wà lára ṣùgbọ́n tó bá dọ̀la máa fún ẹ ní kòkòrò. Yeah.
Ó ṣé gan. Ó ṣé gan ni, God bless you.
Yeah. Sure, sure. In fact, mo lè mọ̀ pé wọ́n lè mọ̀ pé ọ̀gá ẹ̀ ti ṣe gbogbo awọ ẹ ló ń ṣe dáadáa yẹn.
Ọ̀rẹ́ wo ìyá tí wọ́n ta mi lára lè jàre.
Oh my God. Okay, bye. Go take care. Lọ́rọ̀ yẹ. Ẹni tí kò bá mọ bí tẹ́gbẹ́ ṣe là, ẹ̀ á kàn máa sáré kú lásán ni. Sorry. Ọlọ́yọ̀, mo ti ń bọ̀.
Àdúrà ló yẹ ká gbà fẹ́ni tó bá fẹ́ gòkè. Prayer is the master key.
Ọ̀rẹ́ yín ló fún yín ládùúrú owó yìí. Ó lè tún promise mi àti yín ní iṣẹ́. Ah!
Ṣòrí ìgbà tó fún mi lówó yẹn, ó dàbí pé pépé mi ò rí owó láyé mi. Mo tún wà pé èmi náà, owó tí mi ò lérò pé mo ti lè mú wọlé, ó kàn tẹ̀ mí lọ́wọ́ gbà á. Ọkọ mi sọ̀rọ̀ fún bàbá yẹn. Àwọn èkó lè fún àmì náà lọ́wọ́ títọ́. Inú mi dùn, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ṣó wá rí bá ṣe máa kún fàdúrà báyìí tí nǹkan kan ò ní ṣe olóore wa. Tó jẹ́ pé tó lè máa tún débẹ̀ lọ́la báyìí gbàrà tó bá ti fojú kan báyìí, wàá tún lọ pé ah, ó yẹ kó lè ṣiṣẹ́ bí báyìí. Táwọn iṣẹ́ yẹn ṣe kí ni tí wọn ò ní bọ́ mọ́ wa lọ́wọ́ ní ká bẹ̀rẹ̀ báyìí.
Ah! Kò tí ì ní bọ́ mọ́ wa lọ́wọ́. Ah! Kò ní bọ́ mọ́ wa lọ́wọ́ lágbára Ọlọ́run. Ṣé báwọn náà ló tún wá promise mi náà báwọn náà tún máa fún mi níṣẹ́? Ah! Ọlá Ọlọ́run á kú dà fún wọn. Gbogbo ìdáwọ́lé wọn bá máa yọrí sí rere ni. Àti àwọn àtàwọn ẹbí wọn bá wọn máa bá láàánú pàdé. Hey!
Ẹ wá gbọ́, ṣe mọ̀ pé owó tó wà lẹ́ báyìí, gbogbo ẹ̀ náà ni mo dàpọ̀ fún yín. Ẹ ra yọ̀ ń bẹ̀ sí, ẹ lọ sọ́jà, ẹ ra nǹkan ọbẹ̀ sílé, kẹ̀lẹ́ ra fúnṣọ̀ náà sílé, ẹ má jẹ́ kí èlùbọ́ pọ̀ ju gàrí lọ.
Ẹ mọ̀ pé tó bá dágbá náà, gàrí náà la máa ń rí mu, a lè mèlú bọ́ o. So sì ẹ̀mí sọ pé gàrí yẹn ó pọ̀ jù èlùbọ́ lọ. Tó bá ṣe yẹn náà, ètò bá tún wá kò mẹ́ iye kan náà bí i 5,000 iye kan náà tá a bá lè rí, ká tún fún wọn pé yẹn tún mú lọ school. So wọ́n á lè jẹ́ kó ṣe báyìí bí oṣù kan náà ká tó rí yẹn náà bí a tún ṣẹlẹ̀. Ṣé gẹ̀?
Ó ṣe gan ni, my dear, á dáa fún ẹ. Ìwọ náà kúkú rí tajé ṣe. Agbára Ọlọ́run, ó ṣe gan.
Ẹ má dẹ̀ tún sún gbàgbé láàárọ̀ láàárọ̀ kẹ́ ẹ tẹ́jú lábẹ́ ní o.
Kì í sùn. Ta ló yẹ kó ti jí látago 5 bí ó bá kí ń ṣe mí?
Tó jẹ́ ọ̀rẹ́ mi gbé tí wọ́n náà bá tún lọ, tó bá tún mọ̀, á tún lọ mọ́tò. Bí orin tó máa ń kọrin. Ọmọdé tó fi fẹ́ràn mi,
Bẹ́ẹ̀ ni o, mi ò mọ ní tó.
ọmọdé.
Ta ni o? Káwé mi rè. Ẹ lẹ́sà. Ṣé gbogbo léyìí? Ṣé mi? Torí mi ń jí ẹ̀mú lẹ́yìn ni ẹ pẹ̀lẹ́. Irú oúnjẹ wo lẹ ní?
Mú ta nǹkan kan.
Àkàrà wo ló jẹ kẹwọ́ yìí ni? Búlọ́ọ̀kù lẹ wá wọ̀ sí màkàrà tẹ̀ bí sígan ni. Sígan làwọn ló jẹ mọ́ wọ̀. Ẹ wò sẹ́ẹ̀rí tó wáyé pé níjọ́ tí àwọn bíríkìlà bá ṣiṣẹ́, níjọ́ náà ni ẹ máa gbá mọ́là wá. Tó ti yé yín? Níjọ́ àwọn olómi bá wá tí ẹ wá látògbómọ̀ṣọ́ fùfú lẹ́ gbé wá. Tó wáyé pé àwọn ará Ìlọrin ni ẹ wá ṣiṣẹ́ kan ìfúra lẹ́ gbé wá. Tó ti yé yín? Ẹ sì gbà fọ́ọ̀mù. Èló ní mẹ́lọ́ yín báwọn?
Kò sówó kankan lọ́wọ́ mi, ṣùgbọ́n tí máa jáde màá fún yín.
Ẹ jẹ́ ń wojú ọbẹ̀ yín.
Mi ò ta nǹkan kan.
Ẹ tá ń jẹ.
Oúnjẹ mi tó ń jẹ.
Ọ̀gá lẹ fẹ́ rí.
Ọ̀gá gangan tó nílé yìí gangan gan. Àwọn náà ní kí n wá.
Àwọn náà wọ́n ní ẹ wá. Highlander. Ẹ ti ṣe nọ́mà, ẹ gbọ́dọ̀ ra nọ́mà. Ẹ wọlé.
Ẹ ṣé sà.
Ẹ̀dùn ẹ̀dùn lẹ́nu ọmọ agbá fúláwà ẹ kọjá lọ́dọ̀ àwọn David. Tí ẹ máa bá agbá fúláwà David gbígbẹ tẹ́tẹ́ tàkọ́ bí wọ́n mọ̀ ni. Fúláwà ó tóbi jọmọ lọ lọ́dọ̀ wọn. Ọ̀gá ń sìn àbẹ́ ẹ̀kọ́ lu fúláwà. Ṣùgbọ́n ojú tí wọ́n wé ojú yẹn ọfà mi mọ́ra, ọfà mi mọ́ra, ojú tí mo mọ̀. Ìta kan wá sí, ṣé ká ṣe ní Ọlálọ́mí ni àbí Yẹ̀rú Ọ̀kìn?
Sọ yé mi.
Kò yé yín.
Bẹ́ẹ̀ni.
Ẹ sọmọ Ọ̀fà ni.
Mi kì í ṣọmọ Ọ̀fà, ọmọ Èkìtì ni mí.
Àbájọ tó mọ̀ wọn náà pé kálẹ̀ jẹ́ ọmọ Ọ̀fà ní ẹ̀tọ́ pé ìkan gbọ́dọ̀ ju kan ilé ọlọ́fà mọ́jọ Ọlálọ́mí pé tòun tẹ́ bá ti gbàdé èmi àti ìyá kan jọ pín déédéé tó ti yé yín àbí bò ni bí ọba tí a lè ṣeé ṣe bóyá kẹ́ ẹ máa lọ.
Ẹ má bínú, mi kì í ṣọmọ Ọ̀fà ni. Èkìtì mo ti wá.
Èkìtì lẹ́jọ́ èmi àti Báyọ̀ ṣe lọ sùkúù ni. Báyọ̀ ṣe mọ̀ jiyàn wò tí bá sì wé mi báyìí yóò tó jí wò torí gbogbo ìwé tèmi rọrùn tí bá ti ṣe èyí jẹ èyí ọ̀jẹ̀ mi ó ti mọ ha lansa gbogbo tí bá sì mú ní ọjà nínú postput. Kí ni ìwé ìjọba. Ọ̀gá mẹ́lẹ́, ọ̀gá mẹ́lẹ́, ṣe ti gbọ́ ẹ rọra.
Ẹ ṣé ẹ sà, ẹ ṣé sà, ẹ sà, ẹ ṣé sà, ẹ sà.
How are you? Báwo ni? Jókòó síbẹ̀.
Ẹ ṣé sà.
Ọkọ ẹ ti pè mí bó ṣe ń bọ̀. Ṣé kò sí problem?
Ẹ ṣé gan ni sà. Ẹ dẹ̀ ṣe gbogbo ohun tẹ́ ṣe fún. Ẹ ṣé gan. Ọlọ́run àtúbọ̀ máa ràn yín náà lọ́wọ́ sà. Ẹ ṣé gan ni sà.
Èmi mo sọ fọ́kọ ẹ pé kó yọjú sí mi. Reason tí mo fi sọ lélẹ̀. Because bàtà sọ̀rọ̀ lánàá, mo pé mi ń dá ẹ mọ̀. Kí n lè bá a rí ẹ mo fún ní kó wá. Bẹ́ẹ̀ nígbà tó dé nsìn, mo rí pé physique ẹ̀ ọ̀tọ̀ nìkan tí mo plan fún tẹ́lẹ̀tẹ́lẹ̀ bí ọ̀tọ̀ nìkan tí màá ṣe ń sìn. Mo wò pé tí n bá ní kí n gba government work fún ẹ, wọ́n á máa dà ẹ́ láàmú. Àwọn ọ̀rẹ́ mi bóyá maybe ọlọ́yọ̀ máa lè ọ̀rẹ́ mi pàdé mi dáadáa ni Ọlọ́run ṣàánú ẹ̀ gan, owó wà lọ́wọ́ ẹ̀ gan. Ó yẹ kó mọ̀ ẹ̀gbọ́n Dáre ọlọ́yọ̀. Ṣùgbọ́n òkè tí n bá fún ẹ níṣẹ́ lọ́dọ̀ wọn, wọ́n lè máa dẹ̀ káàkiri àbí Ajíbádé Afeez àwọn kọ̀ọ̀kan bí àbí wọlé sá. But mo pé kí wọ́n gan máa ṣiṣẹ́ fún rẹ ni. Tó bá ń ṣiṣẹ́ fún rẹ, ó máa pay ẹ. But now, bóyá kí wọ́n kọ́ fún ẹ ní 2M, kó wọ́n kọ́ fi start àbí báwo?
My God.
₦2 million.
No. Jùlọ ṣé torí ₦2 million ló ń ṣe tó sọ̀rọ̀ ẹ̀ di handicap tó ń ṣe báyìí tó ń ṣe báyìí. Má worry, tó o bá ṣe dáadáa pẹ̀lú mi, màá tó tọ́jú ẹ jù bẹ́ẹ̀ lọ. Ṣé o mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ ni? Ọkọ ẹ̀ gangan pàdí mi ni. Láti kékeré láti jọ wà papọ̀. Ṣòrí ńgbà yẹn, popsi mi ò lọ́wọ́ lọ́wọ́. Ìyá mi náà kò sí nǹkan kan, mi ì lẹ́gbọ̀n kankan, mi ì ní anything. Tó bá rí nǹkan tí mo máa wọ̀ bó ṣe máa ń yà. But ẹ Fúnṣọ́, Ọlọ́run ṣàánú ẹ̀, ó máa ń tọ́jú mi. Bẹ́ẹ̀ mi ò gbọ́dọ̀ gbàgbé. Mo fi ní kó wá. Ṣùwárí pẹ̀lú kan tó wà nílẹ̀ yìí.
Ẹ ṣé, ẹ ṣé. Ìfẹ́ ọkọ mi náà
Mo ní ìkọ́lápọ̀ ọkọ ẹ̀. Ṣé ọkọ ẹ̀ tó ní kó máa bọ̀ wá sí bíbá ẹ̀ kó máa gbọ́dọ̀ ní tó bọ̀ ẹni tó mọ̀ nípa ẹ̀ ní dáadáa ni. Ẹ dúró, kí ni orúkọ ẹ̀ gangan?
Olúwafikáyọ̀mí.
Oh oh, Olúwafikáyọ̀. No, Olúwafikún ayọ̀, Olúwafikún ayọ̀ tèmi àbí àwọn. Sórí bí mo ṣe ń wọ ẹ bíbí mi, mo rí i pé kò yẹ kí ìyà jẹ ẹ́. Mo dẹ̀ mọ̀ pé kò sówó lọ́wọ́ yín. Ṣùgbọ́n gbà tó ti wọlé ọ̀dọ̀ èmi Highlander, ó sì dolówó, máa tọ́jú ẹ̀. Mo fẹ́ kó súnmọ́ mi dáadáa kí n fowó tọ́jú ẹ̀. Kí ká ìtàn ẹ̀ kọ́kọ́ sókè báyìí, kejì sókè báyìí, kí n wọlé tán. Èmi Highlander. Ọlọ́run gbọ́, wàá gbàgbé ọkọ ẹ̀. Wàá mọ̀ pé iṣẹ́ gidi mo ń ṣe, máa tọ́jú ẹ̀ tó bá bá mi ṣeré, tó bá tẹ́ mi lọ́rùn. 2M mo fẹ́ fún ẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀, máa fi 3M kún, ó máa tó 5M, wàá gbà. Mo ṣe ń wo yẹn tí n bá fún ẹ ní ₦2 million tí o bá rówó sí i, ẹ kò ní pẹ́ tán. Ṣùgbọ́n tí n bá fún ẹ ní ₦2 million tó bá mi ṣeré tí mo tún fún ẹ ní three sí, make it five, tó tún yá tí mo tún fún ẹ ló, ó lè pẹ́ dùn lówó.
But ẹ mọ̀ bí mo yẹ jẹ́ sí yín ṣá. Ẹ mọ̀ pé ìyàwó ọ̀rẹ́ yín ni mí. Ìyàwó alárédè for that matter.
Oh my God. Ìyàwó alárédè ilé ẹ. Mo mọ̀ ìyàwó alárédè tó bá wà tí kò sówó bẹ́ẹ̀ kó sì kọ́kọ́ nù gbéyàwó yẹn mẹ́rin.
Ọ̀rọ̀ yín ti yé mi.
Good.
Ẹ jẹ́ ní ṣoríire.
Ah, báwo?
Kò ní yẹ yín. Gbogbo tẹ́ ẹ ní tẹ́ ẹ gbójúlé tó ń jọ yín lójú yìí, ẹ máa sunkún lórí ẹ̀ last ni. Ẹ̀yin olórí burúkú, ẹ̀yin máa ṣàǹfààní, ẹ̀yin olówó òṣì, olówó ogbó tó ń ṣílẹ̀kùn fọlẹ̀. Kẹ́mi wá tara mi lọ́pọ̀ tó pẹ́ fẹ́ fún mi lówó. Iṣẹ́ òṣẹ́ wa o, ṣe ti gbọ́, ìwọ̀nba tá a ní ó tó wa.
Ah, dúró bíbí, kí ló ń ṣe ẹ́? Ah, my God. Highlander. Kò yí sí rárá, tó bá yí ni. Àmọ́ ìpín kò yẹ kí yóò fi owó ṣeré. Ẹni tó bá wà láyé tí kò lówó, ó tọrọ ẹni. Ibi tó ń gbé kiri tó bá tó àsìkò kan tí kò rówó náà, wàá change. Tó bá yá wá padà wá bá mi àti bí bá ṣe mí lókun.
Àbọ̀ ìkó.
Kí ká ìtàn ẹ̀ kọ́kọ́ sókè báyìí, kejì sókè báyìí, kí n wọlé tán. Èmi Highlander. Ọlọ́run gbọ́, wàá gbàgbé ọkọ ẹ̀. Oh, ṣé o mọ̀ pé ẹranko lásán èkejì ajá ni ọ̀pẹ? Ewúrẹ́ ni mẹ́ẹ̀. Kí náà dáadáa yìí? Tó kẹ́ni pé wọ́n ṣe ọmọ tí wọ́n kọ́ ní tó gba ẹ̀kọ́, tó fi ara balẹ̀, tó ní làákàyè ni. Mo sì lọ sẹ́nsìn tí wọ́n bá ti ṣe èmi ò ní mọ̀. Màá tún máa kí pé ọ̀rẹ́ mi, ó ṣeun o, ó ṣeun mi o. Àwọn èèyàn máa burú. Bọ́ọ̀ yìí mo rò pé ó máa ti change ni o. Láti kékeré tá a ti wà primary school ló ti máa ṣe wẹ̀. Bí kò máa jí pencil pencil, kò máa jí eraser, kò máa jí biro biro, kò jí slate, kò jí chalk, kò jí blackboard, gbogbo nǹkan wọ́n pàpàtà burúkú ayé owó ẹ̀ ló wà. Wọ́n ti mú dẹ̀ tó bá dẹ̀ tí mo rí mo fi gbé bóyá maturity ti set in, bóyá wọ́n ti fà wá burúkú lẹ̀. Àṣé nǹkan tó yìí ṣe rè? Kí ni kan náà dáadáa rán òun yẹn?
Kò ṣe o. Ọdún náà mi jẹ́ kó yé o. Mo jẹ́ kó mọ̀ wípé mi ò torí owó fẹ́ ọkọ mi. Wípé fẹ́ òtítọ́ lèmi ní sọ́kọ mi. Bẹ́ẹ̀ lóòótọ́ ààyò ṣùgbọ́n ebi ò pa wá.
Oh, abamimi,
Á bá mi bẹ̀. Nǹkan tí kò jẹ́ ká díẹ̀ tán máa fi ojú ẹ̀ rí. Nǹkan tó máa ń ṣe fún àwọn ọ̀rá dàda tó máa ṣe tó bá ń rúwà bẹ́ẹ̀ máa jẹ́ kó mọ̀.
Daddy Tóbilọ́ba, ẹ ṣe sùúrù. Irú àwọn èèyàn báyẹn máa ń fáwọn lọ́lọ́run lọ́wọ́ ni.
Ẹ fa lọ́wọ́ kí n tó fà lọ́wọ́ mi gan, máa kọ́ dára fún
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ẹ wá. Èmi ni. Ẹ wo ẹ jẹ́ mi.
Gbọ́gbọ́gbọ́gbọ́ ṣe lọ. Àwọn wo ló náwó sí? Ìwọ ẹranko ni ẹ o, ajá, ewúrẹ́, mẹ́ẹ̀, goat. Kò sí yàtọ̀ láàrin ìwọ àtàwọn ewúrẹ́. Mo rò pé èèyàn gidi ni ẹ ni. Mo rò pé ìwà burúkú ọwọ́ ẹ, ìwà aláìláàkáyè wá ojú kòkòrò àti olè ọwọ́ ẹ ó ti jùlẹ̀ ni. Láti primary school ló ti mẹ́wọ́. Láti primary school wàá jí pencil, wàá jí chalk, wàá jí eraser. Ìwọ ẹ̀kọ́ náà ló máa jí ìwé oníwèé. Macmillan wo ló máa jí? Akin goes to school wo ló máa jí?
Bá mi sọ̀rọ̀, kí ni nǹkan tó rí lè ṣẹlẹ̀?
Torí pé mo wá bá ẹ pé mo ní challenges, kò dẹ̀ help me. Wàá fi pé nǹkan tó lè ṣe ni pé kò mú ìyàwó mi kó máa toast ẹ̀. À lówó ni, a ní dignity wa, a lè ní pride wa. À lówó ni, a ní làákàyè, à lówó ni, ṣùgbọ́n a ní àlàáfíà.
Dúnà, tí nǹkan tó ń jọ ẹ lójú nìyẹn. Kẹ́kẹ́ yẹn lọ sọ di bàbàrà. Èmi kàn ní kí n tọ́jú ìyàwó ẹ̀ ní òṣì tó ń bá yín jà yìí, kí n change life yín, kí n insert sí mi sínú ọ̀dọ̀ ìyàwó ẹ̀ kó wá network ọ̀la owó wá sọ́dọ̀ yìí. Nǹkan tó yìí fẹ́ ṣe nìyẹn, man.
Owó lójú ẹ kò ṣe nǹkan ńlá. Mo ṣe òpórí ẹ ò pé aláwòkù ni ẹ, bàbá ńlá ṣe aláya wèrè ni.
Ṣé o mẹ́ni tó ń bá sọ̀rọ̀ ṣá? Èmi màá ní, èmi Islander.
Irọ́ mi ò mọ̀, Lexus mo pè ẹ́, ìwọ tó ti tóbi tù.
Wo man, mind your speech. Tó bá sọ̀ra, màá dì pẹ̀lú ẹ̀ gan. Wàá dẹ̀ hate me.
Ó ǹjẹ́ ojú dàbí oúnjẹ alẹ́jú yẹ kékeré ló kálé àbí ló wà wọ́n lé gangan.
Jẹ́ kí n sọ fà. Wo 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 wo, ẹni tí kò bá fọwọ́ sí iṣẹ́ owó rí ló máa yẹ̀yẹ́ orúkọ tí mo kọ́ sílẹ̀ yìí náà. Àwọn fámìlì yìí kankan kọ́rú ẹ̀ ṣó yẹ ọ̀la ni owó ìwà lọ́wọ́ mi, cool money.
Lágbára lọ́wọ́ Ọlọ́run àti wọ́ àti síìmù ẹ̀ àti nẹ́tíwọ̀kì ẹ̀ lọ́lọ́run tó ṣílẹ̀kùn ọjọ́ ni táyé máa fi parẹ́ ẹ̀ ní nẹ́tíwọ̀kì.
Sonubi.
Kíni? Kíni?
Sonubi.
Ó òun pẹ̀lú sí mi àbí?
Sonubi. Lọ́jọ́ tí o wá gbaṣẹ́ lọ́dọ̀ mi tí mo ṣe interview fi ọ́, ṣé o rántí?
Ṣebí níjọ́ Sátidé tí mo fi wà ní rántí.
Mo sọ fún ẹ pé tí olè bá wọlé, kí nìkan tí wàá ṣe fún olè?
Olè níjọ́ náà mo ṣe ìlérí fún orílẹ̀-èdè mi Nàìjíríà. Mo ní tí olè bá ti wá pé kẹ́ẹ̀kan kéèjì pé mi máa mú olè láàyè ni èmi ó sì kó wọn dànù kéèjì.
Tí oníjàǹdùkú bá wọlé ńkọ́, kí ni wàá ṣe fún?
Ẹ gbọ́gà ń tọrọ mi lọ́rùn jù láyé láti mú jàǹdùkú ni. Èmi máa ń mú wọn bí ẹja ní tí sì máa fi hàn sápò ẹ̀yìn ńgbà gbogbo ìjà Kétu gbogbo jàǹdùkú bí àwa la kó wọn dànù àpò.
Àpò ẹ̀yìn ni àbí? Ẹ ká pé àwọn tọ́ọ̀gì bá wọlé bí irú wèrè tó dúró yìí tó yẹ pé tọ́ọ̀gì ni.
Ọ̀gá tọ́gìdà.
Olódúró yìí náà.
Ànábì Yẹsùfù mà ní.
Sonubi lé tọ́ọ̀gì kúrò nílé mi.
Ẹ sà. Ẹ dàgbọ́n ẹ sà ẹ gbọ́ tọ́gì ni.
Bèrè lọ́wọ́ wèrè sígbà.
Ẹ mọ̀ lọ kẹsì gbígbà mọ̀ náà yìí ẹ mọ̀ lọ jáde.
Ẹ máa jẹ́. Ta ni?
Abájọ tí mo fi ń kànlẹ̀kùn látòní tẹ̀ dá mi lóhùn, ẹ̀yin ń jẹ̀bà tó o, ẹ ti tẹ gàrí mi, ẹ mọ̀ rówó rẹ ràn. Ìyá Tóbi, wọlé kó bá mú owó mi. Wọlé ní ìsìn mo díjú kíá kó bá ń kówó mi jáde.
Mú ìdùnnú, ẹjọ́ Bá wa ṣe sùúrù díẹ̀, a máa fún yín.
Wọn ò ní bẹ̀lẹ́bẹ̀ yà ó ń gbèsè níyìn tẹ́ ẹ fi gbèsè ṣẹ̀ṣọ́. Ó dá mi lójú pé ẹran yìí náà ẹgbàwìn ẹ̀mí, ẹgbàwìn ẹ̀fọ́, ẹ tún gbàwìn ẹ̀gúsí tẹ́ fi jẹ́ àbí? Torí ọmọ, torí ọmọ, ọmọ wá dà tẹ́ ẹ fún lóúnjẹ níbi tẹ́ wà yẹ wá tilẹ̀kùn mọ́rí ni mo wá ń kànlẹ̀kùn látẹ̀kan ló wá fi mí gún lágídí àbí? Lónìí ni wọ́n gbowó mi kó bí.
Ẹ káàsán.
Mo tún fẹ́ máa bu oúnjẹ àbí? Ó yá, dá mi lóhùn, dá mi lóhùn.
Ìyá mọ́mì Tóyìn, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, a máa fún yín.
Ẹ fún mi kìíní níjọ́ wo? Ah! Àló ń gbèsè níyìn. Ó sọ iye tó jẹ mí fọ́kọ ẹ, ó mọ iye nǹkan tó gbà láwìn àbí?
1,025 naira.
Ẹ̀hẹ́, kìí ṣowó àbí? Ó ṣe lọ́jà kọ́ lọ jí gbé. Fóònù yín ọ̀nà ni òtàn yìí. Níjọ́ ẹ bá rí owó mi kẹ́ ẹ wá gba fóònù yín, àti pé mi tiẹ̀ gba owó mi fóònù bí yìí ni.
Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, a máa fún yín.
Ẹ fún mi kìíní níjọ́ wo? Ah! Àló ń gbèsè níyìn. Ó dá mi lójú pé bẹ́ẹ̀ ṣe gbàwìn omi náà tẹ̀ mú nu, ẹ gbàwìn ẹran, ẹ gbàwìn ẹ̀bà, ẹ gbàwìn ẹ̀fọ́ tẹ̀ fi ń jẹ náà ni. Ẹ rí pẹ̀ lójú tí àlàyé yín ti rún. Báyẹn yín ọ̀bá wa rún ni kẹ́ ẹ jẹ gbèsè, kẹ́ ẹ wá tilẹ̀kùn mọ́rí kẹ́yìn máa sán bà àtẹ̀bẹ̀ ẹ̀gúsí àbí? Ẹ wọlé o, mi ì tiẹ̀ fẹ́ gbá láyé kankan, kẹ́ ẹ jáde kẹ́ ẹ kówó mi fún mi.
Ṣé rí, wọ́n ti ṣàlàyé fún mi pé àwọn jẹ yín lówó. Ṣé rí, ẹ fún wa di ìrọ̀lẹ́ ọ̀la.
Ọjọ́ tọkọ mi dá fún yín gangan, a máa kó wá.
Ibi tí mo ti dúró yìí ni wọ́n ti gbowó mi. Ìgbà ká lọ ká bọ̀ kankan mọ́. Wọlé ìyá Adóyin, wọ́n ń gbogbo tí mo bá yín ṣe yìí kò sáyè rẹ̀ fún mi, wọlé kó bá ń kówó mi.
Mọ́mì Tóyìn, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Wọ́n bí ọlọ́bẹ̀ ẹ̀yà.
Ẹ jọ̀ọ́, ẹgbọ́n kan tọkọ mi sọ.
Ọkọ̀ ẹ̀ ló wá gbárùn àná.
Lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run ní dájú tóbi. Nǹkan tó sọ gangan ní àárọ̀ ọ̀la, a máa kó wá fún yín.
Ọ̀rọ̀ yín ó ti yé mi.
Ẹ jọ̀ọ́,
Ó yé mi, aláìlójútì nìyí, kò mọ̀ tìjú tó relé àná lọ kú sí. Èmi ló ń bá wí. Ṣe rí oúnjẹ yìí ń bá yín dàfa ìta ni. Bẹ́ẹ̀ bá ti jẹ́ jẹun tẹ́ tí ẹbí bá panú yẹn, ẹ mọ̀nà àbí tẹ́ ti wọ́wọ́ mi fún mi. Ẹ̀yà aláìní tìjú yìí.
ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́,
Wo ìyìn tí ẹlẹ́jọ́ ti ń bọ̀rọ̀ tí wọ́n bá bí ọ̀dà tún ká ẹsẹ̀ lẹ́sẹ̀ kó wá ṣọ́ọ̀bù mi kó tún wá gbà àwọn nǹkan. Sórí fóònù yìí níjọ́ tó bá mówó mi wá ló tó gbà.
ẹ ṣe. Mi ò jẹun mọ́, tiẹ̀ ti sú mi.
Ah, tọ́wọ́ yìí. Ọ̀gá, tí o bá ṣe ń tó dé tó ní káwá rí o, káìlàndà máa tó síyàwó. Kíní kan rẹ̀ dáadáa yìí. Ojú ẹ̀gbọ́n náà, ẹ̀kọ́. Kò parọ́. Ó ní òṣì àti àìmọye. Ó ṣẹ̀ tí bá àwọn mọ̀lẹ́bí ẹ̀gbẹ́ ṣù. Mo tọrọ lọ sọ. Ṣẹ́ni tó ń jẹ àárọ̀ tí ẹ̀ bá tọ̀sán mú ẹ̀. Títa alẹ́ ò bá tọ̀sán. 001 100. Bá ṣe ń rí mọ́ nìyẹn. Àmọ́ mo gbúdọ̀ lówó ni. Gbogbo nǹkan tó bá ṣe láyé pátápátá láti lówó, lọ bá wọn ṣe. Ibikíbi tó bá lọ láyé láti lówó, wọ́n bá wọn lọ. Gbogbo nǹkan tó bá gbà láti lówó láyé, wọ́n máa ṣe. Àjọ máa lówó ni. Gbọ́dọ̀ lówó. Dandan ni kí n lówó.
Àìtó dára ń fẹ́ àdúrà. Ẹni ayé bá yẹ o, kò má má yẹ kó yọra yọjú.
Fúnṣọ́ àti lówó rọrùn,
Ó kàn jẹ́ pé àwọn èèyàn wa lẹ̀mí wọn ò dí mọ́. Ọ̀gbọ́n níjọ́ wọn máa pé ẹnu kìnìún lówó wà, ẹnu kìnìún lówó wà. Kìnìún ti gbówó mì ní ìsìn. Ẹnikẹ́ni tó bá fẹ́ rówó yóò kọ́kọ́ pa kìnìún, yóò lakun rẹ̀ kó tó lè gbówó jáde. Bẹ́ẹ̀ ó sì mọ̀ pé akọ́ṣẹ́ ni ó ṣe. Ó yẹ kí wọ́n gan mọ̀ pé àràgbé láyé. Bẹ́ẹ̀ ni àràgbé láyé. Ó kàn jẹ́ pé ọ̀nà tí kálukú ń gbà ara ilé ayé ọ̀hún gbé ló yàtọ̀ síra wọn. Bó ṣe ń wò mí, tó o bá fẹ́ ní owó lọ́wọ́ tí ó kọjá àti ṣẹ̀kẹ̀rẹ̀, àṣírí ajé ń bẹ lọ́wọ́ mi. Tó jẹ́ pé láàrin ọjọ́ 3 péré, ó gbúrò rẹ̀ láyé, ó gbúrò rẹ̀ lọ́run pé ẹnìkan wà tó ní owó Fúnṣọ́ níjẹ́. Bẹ́ẹ̀ ni mo sọ.
Ẹ wò, ṣe rí inú mi tí ẹ kọ́kọ́ dùn náà pé ẹ jẹ́wọ́ fún mi kó wà yẹn. Ṣé wàá rí, èmi náà ti gbọ́ oríṣiríṣi. Mo dẹ̀ mọ̀ pé oògùn owó ó pé.
Padà Fúnṣọ́, mo ló ti rógun owó, àṣírí ajé ni mo kó fún ọ.
Bàbá, ẹ wò, ṣe rí, àti oògùn owó àti àṣírí ajé, ní tèmi mọ̀ ni pé mo fẹ́ lówó. Mo fẹ́ ní owó gan, mo fẹ́ kí owó tó máa dẹ́rù ba òṣì ayé mi kó wọlé tọ̀ mí wá.
Ọ̀rọ̀ ẹ yé mi.
Kó bá pọ̀ o, èmi ò fẹ́ wàhálà o. Èmi ò fẹ́ àwọn oògùn owó àbáwọn àṣírí ajé tó máa rí pé wọ́n máa ní kí n lọ mú orí kòkó wá, èékánná aboyún, irun mú ọ̀bàsíkò àbí etí kinní kan. Èmi ò fẹ́. Ilé tí mo fẹ́ tí ò ní la pé à ń mú ara èèyàn àbá ń fi nǹkan ọmọkùnrin ṣe nǹkan kan lọ ni mo fẹ́.
Ọ̀rọ̀ rẹ yé mi. N tèmi ò ṣe fún ọ ní ní ọlá tí ò ní ní nǹkan abẹ̀mí èèyàn kankan nú rárá ni mo ṣe fún ọ. Fúnṣọ́, báwọn nǹkan èròjà rẹ ṣe lọ rèé.
Ìrírí, oh, ìrírí, ìrírí ń bẹ láyé yìí. Ó ń bẹ, ó ń bẹ, ó.
Ewé ajé, orí ìjímèrè, igi ọlà, glass.
Àmọ́ ti
Ó wà, àmọ́ kòkò nìkan ni mi ní. Màmá ṣe ní kòkò? Wọ́n wà. Mò ń bọ̀. Ṣé rí orí ìjímèrè yìí, ₦2,000 ni o. Igi ọlà yìí 1,000 ni. Ewé ajé yìí 1,000 náà ni.
ṣé kò ṣe náà ni.
Kò ṣe náà, ẹ tiẹ̀ dúpẹ́ pẹ́ tiẹ̀ rí. Ó ti wọ́n ni. Ó ti wọ́n. Discuss gan. Ẹ màmá, ẹ gbé kòkò yẹn wá. Ó tiẹ̀ kú ẹyọ kan. ₦500 lòun náà ni. Ó jẹ́ 4,000. Ẹ ṣé. Á jẹ́ o. Ó dáa. Ó dàbọ̀. Màmá, ẹ gbowó o.
Ó lè rọṣọ nílùú tí ó bá sọ́ba tí ó sì ìjòyè. Ìjòyè ń bẹ, ọba ń bẹ o. Ní máa ń ṣe nínú ìjọ pásítọ̀ ẹ fúnra. Happening around the world, strange things everywhere, every day. Happening around the world. Ìrírí, ìrírí, ìrírí ń bẹ láyé yìí. Ìrírí, oh, ìrírí, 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 ìrírí ń bẹ láyé yìí. Ìrírí, oh, ìrírí, ìrírí ń bẹ láyé yìí. Ó ń bẹ, ó ń bẹ, ó. Ìrírí, ìrírí, ìrírí. Strange things everywhere, every day. Strange things, strange things, strange things happening around the world. Could you please tell me?
Fúnṣọ́ bó ṣe jẹ́ nù.
Bàbá, ṣe rí níbi tá a bá dé yìí, bí ṣe gbígbé, bí ṣe yíyá, bí ṣe wíwọ́, bí ṣe kíkó, mo gbọ́dọ̀ rí owó lẹ́yìn láti ra àwọn òrìṣà yẹn. Gbogbo àwọn òrìṣà yẹn pátápátá, màá lọ sójà lẹ́yìn, màá lọ ra wọn. Káwá ní pé ó wá fẹ́ lè kọ̀rọ̀ gidá àárọ̀ kùtùkùtù ọ̀la ẹ máa jírí mi.
Ọwọ́ rẹ náà ló kù sí. Ìwọ ni kó má fọjọ́ gbàlẹ̀ ẹjọ́ là.
Láyé láyé, ẹ̀yin ní kẹ́ fún mi láwọn ohun yẹn kí wọ́n bá ṣe wọ́n lò, ẹ kàn sọ bí màá ṣe lò wọ́n fún mi. Tó bá tán.
Àwọn kò sí tó lé mbẹ̀. Tí ẹni pé kó lọ rí wó tó èròjà bí ó ṣe sarajọ dáṣẹ́ yòókù dání. Ọgbọ́n omi gbóná ìpẹ́lẹ́nu ọwọ́ gbọ́dọ̀ pẹ́nu sàkéèké. Ìwọ ni kó má ṣàfihàn.
Àní mo dé tán, ẹ ṣeun.
Ọ̀gá ọmọ ìfẹ́ràn owó. Ìyá ti jẹ́ ó ti mọ rírì ebi. Á ṣe fún wọn, á ṣe.
Ìrírí, ìrírí ń bẹ láyé yìí. Ó ń bẹ, ó ń bẹ, ó.
Kí ni ẹ̀ cover gbogbo àwọn
Ìrírí, ìrírí ń bẹ láyé yìí. Ìrírí, oh, ìrírí, ìrírí ń bẹ láyé yìí. Ó ń bẹ, ó ń bẹ.
owó ńlá ńlá yẹn fún ẹ.
Ìrírí, ìrírí, ìrírí. Strange things everywhere, every day. Strange things, strange things, strange things happening around the world. Could you please tell me why this is happening in our environment? Yeah, you see, my of me. Yeah. Why this is happening in our environment? Ajálẹ̀ wẹ̀ ò lè rọṣọ nílùú tí ó bá sọ́ba tí ó sì ìjòyè. Ìjòyè ń bẹ, ọba ń bẹ o, ní máa ń ṣe nínú ìjọ pásítọ̀ ẹ fúnra o. Happening around the world, strange things everywhere, every day. Happening around the world. Ìrírí, ìrírí, ìrírí ń bẹ láyé yìí. Ìrírí, oh, ìrírí, ìrírí ń bẹ láyé yìí. Ó ń bẹ, ó ń Ìrírí, ìrírí, ìrírí ń bẹ láyé yìí. Ìrírí, oh, ìrírí, ìrírí ń bẹ láyé yìí. Ó ń bẹ, ó ń bẹ, ó. Ìrírí, ìrírí, ìrírí. Strange things everywhere, every day. Strange things, strange things, strange things happening around the world. Could you please tell me why this is happening in our environment? Yeah, you see my eyes of me. Yeah. Why this is happening in our environment? Ajálẹ̀ wẹ̀wù ó lè rọṣọ nílùú tí ó bá sọ́ba tí ó sí ìjòyè. Ìjòyè ń bẹ, ọba ń bẹ o. Gbàdúrà, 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 gbàdúrà o. Kò sẹ́ni tara rẹ̀ kọjá àdúrà, àdúrà ló yẹ ká gbà o. Àdúrà, àdúrà ló yẹ ká gbà. Gbàdúrà, gbàdúrà, gbàdúrà ló yẹ ká gbà. School papire. School papire. Àdúrà ló yẹ ká gbà. Gbàdúrà, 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 gbàdúrà o. Kò sẹ́ni tara rẹ̀ kọjá àdúrà, àdúrà ló yẹ ká gbà o. Àdúrà, àdúrà ló yẹ ká gbà. Gbàdúrà, gbàdúrà, gbàdúrà ló yẹ ká gbà. School papire. School papire. Àdúrà ló yẹ ká gbà. Gbàdúrà, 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 gbàdúrà o. Kò sẹ́ni tara rẹ̀ kọjá àdúrà, àdúrà ló yẹ ká gbà o. Àdúrà, àdúrà ló yẹ ká gbà. Gbàdúrà, gbàdúrà, gbàdúrà ló yẹ ká gbà. School papire. School papire. Àdúrà ló yẹ ká gbà. Gbàdúrà, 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 gbàdúrà o. Kò sẹ́ni tara rẹ̀ kọjá àdúrà, àdúrà ló yẹ ká gbà o. Àdúrà,
Jehovah Jireh ti ṣẹ́gun fún yín. Kò sí bẹ̀rù kankan fún yín mọ́. Ẹ pẹ̀lẹ́.
Ṣẹ́gun. Alàgbà, ṣé rí ìdí tí mo fi ní pé kí ìyàwó mi ní kí ẹ mú wá kẹ́ ẹ yọjú sí mi. Torí pé ẹ̀rù ń bà mí. Àwọn nǹkan tá a máa ń gbọ́ ni pé èèyàn kéèyàn tó bá ti gbìyànjú àti tẹ ọ̀rọ̀ ń dì, mo fẹ́ dọ́gbọ́n sí fẹ́ ṣe ògùn owó. Tí gbìyànjú yẹn ò bá wá jọ, tí ò work, wọ́n ní pé ràbọ̀ràbọ̀ ẹ̀ kò kí ń tán lára irú ẹni bẹ́ẹ̀. Wọ́n lẹ́ẹ̀kọ̀ọ̀kan kíní á tún máa jẹyọ. Ẹ̀rù àyà mi ń já, ẹ̀rù ń bà mí. Torí mi ò ṣetán láti harm ìyàwó mi. Mo nífẹ̀ẹ́ ìyàwó mi, mi ò lè jẹ́ kí nǹkan kan ṣẹlẹ̀ sí i. Torí ẹ̀ ni mi ò ṣe lè ṣe. Pásítọ̀, ẹ ṣàánú mi, ẹ̀rù ń bà mí.
Alàgbà, òótọ́ lẹ sọ, ṣùgbọ́n níwọ̀n ìgbà tí ẹ̀yin ti tọ̀ Ọlọ́run wá, ẹ fọkàn balẹ̀.
Kò sí wàhálà kankan fún yín. Ohun táwọn máa ń sọ fún ẹ̀yin ọ̀dọ́ sẹ́yìn nù wípé kẹ́ ẹ má ṣe kánjú, torí pé ẹni ó bá kánjú tu ló ọ̀rán ìgbà rẹ̀ tó sì lọ́bẹ̀. Nítòótọ́ o, bí ìṣẹ́ bá pọ̀ lápọ̀jù, a máa mú onígbàgbọ́ sí wa o. Ṣùgbọ́n ó yẹ kí ìgbàgbọ́ yín lè dúró ṣinṣin. Ìkan nìyẹn. Nígbà tí mò ń gbàdúrà, a mú mi rí oore méjì sí mẹ́ta tí ń bà wá bá yín. Ṣùgbọ́n tó oore náà bá ti dé, ẹ ní láti wá sínú ìjọ ká lè gbàdúrà fún yín kẹ́ ẹ má bàa sí wa wò.
Kò sí wàhálà sá, a máa wá, a máa wá sá. Ẹ ṣé gan ni sá. Ẹ̀mí Ọlọ́run ìfi yín sílẹ̀ sá.
Àmín Jésù.
Àǹtí mi, ẹ mọ̀ pé mi ò good nínú pé kéèyàn máa guess. Nǹkan tó bá ṣẹlẹ̀ gangan ni kẹ́ ẹ sọ fún mi.
Anyway, o mọ ìyáálé mi tó wà ní Amẹ́ríkà àti títí.
Ìyá, mo rántí.
Ìyàwó ẹ̀gbọ́n ọkọ mi l'Amẹ́ríkà ní Rhode Island. So wọ́n ní pé àwọn fẹ́ wá dá iléeṣẹ́ sílẹ̀ lọ́dọ̀ wa ń bí báyìí. Wọ́n wá láwọn need accountant. N bá ní accountant. Ìyẹn ò lè mú léèyàn. Bí mo ṣe sọ̀rọ̀ ọkọ ẹ̀ fún wọn nìyẹn. Kódà wọ́n ní kọ́kọ́ ẹ̀ wá bẹ̀rẹ̀ iṣẹ́.
Olúwa ṣe, Olúwa ṣe, ọkọ mi, àǹtí mi. Àǹtí mi, ẹ ṣé gan ni, God bless you.
Máa dúpẹ́ ara ẹni. Àdúgbò wọn náà wà àtijọ́ yìí. Àtijọ́ yìí ó ti pẹ́. Ẹni ẹlẹ́ni ti lọ kábọ̀ lọ kábọ̀ lọ kábọ̀ tí ò yọ nǹkan kan. Ọ̀nà àrà tọ́lọ́run fẹ́ gbà ṣe òun náà ló dẹ̀ ti ṣe yìí.
Ṣé Olúwa ṣe, Olúwa ṣe, Olúwa ṣe, Olúwa ṣe.
Àbúrò Ọlọ́run tiẹ̀ ní kọ́ sọ létí mi. Ọlọ́run ṣeun, Ọlọ́run ṣeun. Ṣe lọ fọkàn balẹ̀. Àlísì ìrọ̀rùn àti ẹ̀tún dé díẹ̀. Ìrọ̀rùn á dé díẹ̀.
Àǹtí mi,
Wáyé jálámbalàmbá káàkiri. There's no problem.
ẹ ṣé gan ni ma, ẹ ṣé gan ni ma.
Ẹ̀ dìde. Èmi náà fẹ́ dọ́jà kò sóúnjẹ nílé.
Ẹ̀rọ yìí jẹ́ ká kúkú jọba lọ́gbà ẹ. Ẹ ṣé.
Torí mo fẹ́ lọ sókè. Enemies fi mí lẹ̀ torí mo fẹ́ jayé. See caution man, yeah, see caution man. Àdúrà ló yẹ ká gbà fẹ́ni tó bá fẹ́ gòkè. Prayer is the master key.
Sit down.
Thank you, sir.
Right. Without wasting your time, I'll say congratulations. Ẹ wà lára àwọn tí company wa ti consider wípé máa bá wa ṣiṣẹ́.
Oh my God, thank you so much, sir. Ẹ ṣé gan ni, sir.
It's okay. A rí i pé ẹ kójú òṣùwọ̀n ni. And we make you our branch manager.
Thank you so much, sir. Thank you, sir.
You're entitled to an official car and accommodation allowance.
Ẹ ṣé gan, sir.
So tó bá ti di Monday, ẹ resume síbi iṣẹ́.
Monday. Oh, thank you so much, sir.
It's okay. See, apart from pé qualification you deserve it, ẹ̀yin náà handsome.
Thank you, sir.
Ṣé rí ọkùnrin tó bá handsome bíi tí kò yẹ kí nǹkan kan máa ṣe yín. You're welcome on board.
Thank you, sir.
Please, always look good.
All right, sir. I'll do my best, sir. Thank you, sir. Thank you so much, sir. God bless you, sir.
Gòkè. Prayer is the master key.
Lẹ́yìn tó fi lọ́ba, àṣé lóòótọ́ ni pé tí Ọlọ́run bá dé sínú ayé ẹ̀dá, gbogbo nǹkan máa ń di ìrọ̀rùn ni. Ìwọ ló wá di ẹni tí òun rí iṣẹ́ méjì lọ́jọ́ kan ṣoṣo. Ah, ẹlẹ́dàá mi, mo máa dúpẹ́ o tó jẹ́ kí n jìyà gbé. Ò ṣe o.
Ṣorí alákọ̀ọ́kọ́ yẹn, nígbà tó pè mí pé ah, wọ́n ti mú lẹ́tà wálé o, wọ́n ní kí n wá gbaṣẹ́ o as an accountant o, mo ní ah, èmi náà tún dé ibi tí mo tún lọ. Àwọn náà tún pè pàdé mi pé wọ́n ti wo qualifications mi o, nǹkan tí mo merit, àwọn fẹ́ fún mi o, àwọn consider mi o, èmi ni màá jẹ́ the new branch manager. Ọ̀tá mi fẹ́ yà wèrè. Branch manager. Kò tán síbẹ̀ o, official car mo bá dé, official house mo bá dé. Hey, màá tún wá di ọ̀gá ní company tí ò ń ṣọmọṣẹ́. Wọ́n máa jókòó wọn báyìí. Okay, I'm Mr. Salem. Ẹgbẹ́ àwọn files yẹn wá.
Mr. Suleiman, báwo ni àwọn tó wà ní ṣètò bẹ́ẹ̀, báwo ni iṣẹ́ yẹn, báwo ló ṣe ń lọ, ẹ fún mi ní report.
Olúwa, mo dúpẹ́ tó jẹ́ kí n jìyà gbé.
Òun náà wò sí èmi náà lè tó ti kẹ́ tó ti tẹ́wọ́. Mo ti ń fìwé olówó already. Yes kẹ́. Àwọn ọmọdé kan bẹ̀rẹ̀ sí máa jowó ẹ̀ sí pé ah, torí ìyàwó tó bá yàn jìyà tó bá yàn jìṣẹ́, ó yẹ kí wọ́n tọ́jú ẹ̀. Ó gbé dáadáa ní ó yàtọ̀ sáwọn ọkọ. Wọ́n mo ti ń fìgbé olówó mo fẹ́ lórí tébù ni òní wàhálà mọ́.
Ọkọ mi, gbogbo nǹkan tó sọ òótọ́ náà ní gbogbo ẹ̀.
Yes kẹ́.
Ṣùgbọ́n èyí náà gbọ́ nǹkan tálàgbà sọ wípé àwọn orí kan ń bọ̀, pé tó bá dẹ̀ ti yọjú ká fi tó àwọn létí o.
Ọ̀tọ́ wà ní. Wọ́n ayọjú sí wọn jàre, ayọjú sí wọn. Ọlọ́run gan tó ta iṣẹ́ ńlá méjì sí wa, ó mú ìta máa mú bẹ́ẹ̀. Ọlọ́run gan bá. Kí ló ń ṣe? Kí gangan ló fi ṣòro ẹ̀? Kí ni problem ẹ̀? Ah ah! Ṣé ìyá mọ́ ẹ lára ni? Ṣé támídànù ní ẹ ni? Oh, mo ti mọ tó ń deceive ẹ. Àwọ̀ tó lọ fún àmì. Suffering and smiling. Ṣùgbọ́n ẹ̀kọ́ kú sínú ìyá ni. Ọlọ́run ṣoore fún wa. Ó pèsè iṣẹ́ alálùbáríkà fún mi. Ó fún wa ní wọ́n fún wa lọ́kọ̀, ó fún wa gbogbo nǹkan. Oníwọ̀ ọ̀lọ́. Ṣé ìyá ẹ̀ dùn mọ́ ẹni tó wáyé bá sọ pé àjà wọn lówó, àjà lábájá lówó, àjà náà lówó, tẹ̀tí bí lóòótọ́ jẹ̀tàn lówó, ṣé ó dùn mọ́ ẹni?
Wo, èmi ti sọ fún ẹ, tó o bá ti gbọ́ nǹkan tí mò ń bẹ̀ sọ, èmi ò rí láti tẹ̀lé sẹ́ni rẹ̀ o láì jẹ́ pé àkókò lọ́ba lágbà.
Ká kọ́ lọ rárá ìgbà ká tó ṣe kankan. Oh, wọ́n ti brainwash ẹ àbí? Wọ́n ti brainwash ẹ. Tó bá rí pásítọ̀ ò lè jẹ, tó bá rí pásítọ̀ ò lè mu. Wá gbọ́, sọ fún pásítọ̀ yín pé èmi ò wá o. Alàgbà lèmi náà láàyè tèmi. Tọ́wọ́ Bíbélì ní pé béèrè, àwọn sì fi fún ọ. Ó ní wá kiri, ìwọ yóò sì. Ó ní kànlẹ̀kùn, àwọn sì ṣe. Mo béèrè iṣẹ́, Ọlọ́run fún mi iṣẹ́. Mo wá kiri, mo ríṣẹ́. Mo kànlẹ̀kùn àlà, Ọlọ́run ṣílẹ̀kùn ọ̀là fún mi. Sọ fún wọn pé èmi ò wá o. Wá gbọ́, tó bá di àárọ̀ ọ̀la, tí n bá kọ ìròyìn sọ́kọ̀, tí mo fa omi dání, kó lò lọ, kó jókòó síbí lánàá tó wá disgrace ẹ̀ mọ́ mi rí. Tó ní ọ̀rọ̀ mi.
Ohun tó dára fẹ́ àdúrà, ètò dára ń fẹ́
Wọ́n ṣẹ̀ṣẹ̀ ń ṣe ni lásán náà.
Ìyá Múlíkà.
àdúrà.
Ẹ káàsán máa, ọjọ́ kan máa pẹ̀lú.
Ẹ mọ̀ kújọ́ mẹ́ta, ojú tó mọ̀ rí yín mọ̀ pé.
Ìyá Tóbi.
Ẹ káàsán máa, ẹ máa, àdúpẹ́.
Ẹ káàsán, ẹ kújọ́ mẹ́ta.
Ẹ kí wàá ní tí ẹ bá wá báyìí o?
Ẹ wo, mo kúkú wá ṣọ́ọ̀bù wá sí inú ọjà ń bí ni.
Àwọn náà wọ́n bá yín wá ṣọ́ọ̀bù. Gbogbo èyí tẹ́ bá ti fẹ́ ni ọjà ó sì mọ̀ tà ń bẹ̀. Kódà bẹ́ẹ̀ bá tún fẹ́ wájú lọ́hùn, àwọn kan mọ̀ páàkì báyìí lọ́jọ́ mọ̀ tà.
Ṣé ẹ rí gbogbo orú nǹkan báwọn ń bẹnu ọjà wa yìí?
Ó pọ̀.
Oríṣiríṣi ṣọ́ọ̀bù ló wà. Bẹ́ẹ̀ wo báyìí ṣe wà lọ́wọ́ sí lè yóò ṣe gba ṣọ́ọ̀bù tó tẹ́ lọ́rùn. Ṣọ́ọ̀bù alápò mẹ́rin ń bẹ, alápò mẹ́fà ń bẹ tí ń ṣe 1 2 ó ní 800, gbogbo ẹ̀ wà báwọn. Ọjà sì máa yánú ọjà wa yìí pé agbọ́jà kalẹ̀ ẹ̀ta kìí ṣe inú ọjà tíá yìí bó ṣe rí nù. Ìtẹ́ bá fẹ́ ń bẹ̀ ni ẹ wá sọ fẹ́mi.
Kí lẹ mí? Ẹ jọ, ṣé ẹ rí ìdúró mi ní ẹ mọ what mi ni? Kẹ́tọ́ máa mú mi bọ̀ wá síbi.
Ẹ má bínú.
Ẹni ṣo. Ẹ bá mi kí dorí mi o.
Yóò gbọ́.
Ìyá tó
Ọmọ dáadáa ni. Ṣé èsè kóbìnrin ti sògùn owó? Òun àtọkọ rẹ̀. Kí ni alẹ́ ni tí mo ń gbàwìn gàrí tí ó wà jókòó ṣọ́ọ̀bù bí yóò gbàwìn gàrí, yóò gbàwìn rẹsì, yóò gbàwìn magí ẹyọ kan. Èmi ọmọ bí wọ́n ti gbàwìn magí ẹyọ kan rí. Ló wá ró dẹ́dẹ́ ló kàn dúdú yìí.
bí ṣe ń lọ kò sẹ́ni tọ́lọ́run ò lè yí padà o.
Àlọ́ náà nǹkan kan kọ́ Yamúlíká. Yamúlíká sì gbé tiẹ̀ dénú. Ọlọ́run wo ní wàwà yòókù náà ràn. Tó o bá mọ̀ wọ́n ni lánàá àbí jẹta gan tí mo rí wọn láàsì. Eléyìí wọ́n sóògùn owó wọn dọ́gbọ́n sí ni o. Kò wá ṣọ́ọ̀bù kankan, èmi lórí ló fi yà. Èmi lórí ló fi yà, yín sì lọ sí gbèsè tó jẹ mí.
Ṣé kò tún gba owó tó jọ ń gbà náà?
Ń gba.
Dára fẹ́ àdúrà, ètò dára ń fẹ́ àdúrà.
Ọ̀gá, kí ló ṣe yín láàárọ̀? Kí tẹ fún àfẹ́sì báyìí?
Èèyàn kan ló upset mi jàre.
Inú mi dùn mo ṣe rí wọn. Ẹ dress corporate, ẹ wo bọ́tẹ̀ yín. Kí ló ṣẹlẹ̀?
Tí ọ̀gá, ẹ wò sweat ní ojú yín. You know I love to see you happy like this. Yeah. It was sexy lips.
My God! Ó fi lọ́kùn lọ lọ mí. Àbí màá wọlé yìí. Oh! Orí mi bẹ́ẹ̀ ni. Ojú ọlá tú ẹ̀ tó ṣe débi bàbá sákẹ́lẹ́ nìyí.
Okay. All right. Okay. Àdúrà ló yẹ ká gbà fẹ́ni tó bá fẹ́ gòkè. Prayer is the master key.
Wọ́n kejì. Ah, ó jẹ́ ìtẹ̀ jẹ́ nípa eléyìí. Àní nígbà tí mo jáde lọ́sàn-án yìí, mo ṣe rí Múlíká ní àti mọ́mí Dòyìn. Wọ́n bá dúró sí kọ́nà kan, wọ́n ibẹ̀ sí ní jí mi wò nìyẹn. Ee, ṣòrí tí mo rí wọn báyìí, èmi náà yà fakọ sí i, ó dẹ̀ kúkú trust me. Bẹ́ẹ̀ a bẹ̀rẹ̀ sí ní ṣe báyìí, mo ń ṣe báyìí, mo ń ṣe báyìí.
Ṣé o náà rí ẹsẹ̀? Nǹkan tí mo tọ́ láti sọ fún ẹ nígbà tí mo ríṣẹ́ tó ní ọdọọdọ ká máa lọ́dọ̀ pásítọ̀, kí ni lọ́dọ̀ pásítọ̀ fún? Kí ní ìsìn gan? Ọlọ́run pé iṣẹ́ méjì fún ẹ. Ìkan wà ó ní kó wá aṣọ mọ́ṣẹ́, ìkan ní kó wá jọ̀gà. Tó too logical. O need the prophet, o need the afa, o need the imam, o need anybody. Láti sọ fún ẹ pé eléyìí tó máa san púpọ̀ jù tó dẹ̀ ṣe kíní jù náà ló yẹ kí èèyàn lọ fún. Wọ́n náà wọ́n sìn yìí, wọ́n máa command respect. Àrípò dára ń sìn.
But still náà, mo ṣàmọ̀ pa ìgbọ́dọ̀ máa follow àwọn nǹkan táwọn alàgbà bá sọ.
By the way, I'm hungry, ebi ń pa mí oúnjẹ mi náà.
Oúnjẹ ti fẹ́rẹ̀ jù ti like oúnjẹ jù.
Bá mi díṣẹ̀ sí dání náà.
Mi ò dẹ̀ ní sùúrù, ti like oúnjẹ jù.
Àwọn kíchìn máa lọ mẹ́ràn o.
Ah, mo ti fẹ́ bẹ̀rẹ̀ sí máa jẹ́ran jẹ́ ń bí báyìí.
Àdúrà ló ń gbé ní lékè fáwọn.
Ẹ ṣé gan ni sà. Mo ní kí wá dúpẹ́ gbogbo orí tẹ́ ṣe fún wa ni. Ọlọ́run á túbọ̀ máa ràn yín lọ́wọ́. Ẹ ṣé gan ni. Nítorí bó ṣe wà yìí, tí mi bá dùn, inú tèmi náà máa dùn. Ayọ̀ mi ni bó ṣe wà yìí, ìfẹ́ mi ni. In fact, òun ni gbogbo ayé mi bó ṣe wà yìí. Ẹ ṣé gan ni. Ọlọ́run á túbọ̀ máa ràn yín lọ́wọ́. Ṣé
It's okay. It's okay. Ṣé o ti tán?
Yes, sir. Because mo ṣáà ń disturb mi pé dandan fún wa mọ̀ ọ̀gá mi fún wa kí wọn so I can lè fi show appreciation, sir.
Okay.
Thank you, sir.
ẹ ṣé sà.
Ẹ ṣé wọ́n, sir.
Mr. Funsho. I'm sure you know that this is office hours. Visitors are not allowed. And you know.
I'm sorry, sir. I'm sorry.
Be careful.
Sorry, sir. I'm sorry.
Àgbáyà lórí pàǹtẹ̀tẹ̀ ọ̀dẹ̀. Bí mo ṣe ń wọlé obìnrin ló máa control ẹ̀. Kò mọ̀ wúlò ọkùnrin.
Ó ti máa wá nǹkan lò sí látàná bí i
Ẹ lọ ṣọ́ ara yín gidi gan, èèyàn alábòsí gbogbo, kẹ́ lọ wá ṣe ṣe.
Kí ló ṣẹlẹ̀? Ẹ mọ̀ ìdá ló ń jẹ. Ṣé ìmọ̀ pé orí tí ó jẹ́ tó bá dé fìlà ló máa sí? Tí ì bá ṣe olè olójú kòkòrò, irú ẹ̀ ṣọ́gà. Ó wí pé lẹ́bùn yẹn yàtọ̀ síra wọn náà. Can't you see? Àbí orí pé wọn ti níyàwó lé?
Àbí nígbà tó yìí wá ń ga ẹ̀ ńlẹ̀ báyìí tí wàá báyìí. Mo mọ. Mo tún gọ́rọ̀.
Ṣé ò lẹ́bùn? Ó dẹ̀ mọ́ nínú.
Ẹ jẹ̀bi, ẹ má worry, gbogbo òṣì àti ìranù tẹ́ ń ṣe tí bá lọ report yín fọ́gà, ẹ máa nǹkan tó ṣẹlẹ̀ sí mi, òun ló ṣe. Àwọn olóṣì rẹ̀.
Funsho, you see, I'm a kind of person tó yẹ pé Mo like láti máa sojú abẹ́ǹkò. I love to go straight to the point. Ah, látijọ́ tí o ti wá fún interview, òun ni mo ti ń wù ẹ́, òun dẹ̀ ni mo ti like ẹ́.
Thanks.
And ìdí nìyẹn gangan tí mo fi gbà ẹ́ síṣẹ́. Bí mo ṣe wá gbà ẹ́ síṣẹ́ tó, I mean, mo bẹ̀rẹ̀ sí ní bẹ́ẹ̀ fojú sọ, mo ń fara sọ, mo fi gbogbo nǹkan tí mo lè fi bẹ́ẹ̀ sọ, mo fi bẹ́ẹ̀ sọ. Mo wá observe pé o get message yẹn.
Sir, I'm sorry, sir. Even till this present moment, tá à ń sọ̀rọ̀ yìí, mi ò tí get message yìí, mi ò understand, sir.
I know. Ìdí nìyẹn tí mo ṣe ní kò tẹ̀lé mi wá sílé ọ̀dọ̀ mi kí n lè yànnàná ẹ̀ fún ẹ. Look, mo like ẹ, mo dẹ̀ fẹ́ kémi àti ẹ máa fẹ́ra wa.
Sir, I'm very sorry. I'm very sorry, sir. Ẹ má rí pé bóyá bíi pé mò ń rẹ́rìn sí ọ̀rọ̀ yín, sir. It's just that, like, sir, kò lè possible, sir, because ọkùnrin lèmi, ọkùnrin lẹ́yìn. Kò lè possible kèmi àti ìfẹ́ra, sir.
Yes, of course, mo mọ̀ pọ́kùnrin ni ẹ, ọkùnrin tó dáa, a very handsome man. Ah, kò sí ojú tó máa wò ẹ́ tí ò ní tún ẹ wò. Do you get? Nítorí ẹ̀ ni mo ṣe sọ pé kémi àti ẹ ká máa fẹ́ra wa. Eh?
Sir,
You good looking.
I'm sorry, like seriously, I just want to ask this question. Ẹ má bínú bí mo bá ṣe sound, but sir, are you gay?
Wo nǹkan tó ń trend lọ́wọ́ yìí nìyẹn. Yeah, àwọn tó bá mọ iye ẹ̀ ló ń ṣe é. Ó dẹ̀ dá mi lójú pé tó bá tọ̀ wò lẹ́ẹ̀kan, ó ní kò bẹ́ẹ̀. Ah, nǹkan tó make sense ni. The most important thing is to be with somebody you love. And then it's not a matter of gay or not. Wo, èmi á tọ́jú ẹ. Gbogbo nǹkan tó bá fẹ́ pátápátá ni màá fún ẹ. Look, just look at me. You would enjoy me.
Don't touch me!
Don't touch me! Ṣé o ní kó ṣá? Èmi ọ̀gá ẹ̀, ọ̀gá wèrè wo? Tó bá fi wé kò máa jìgbà jù rẹ̀. Màá lù ẹ̀mí kò kú wá tó lòkù ẹ̀ tí lọ́wọ́ mi. Ah! Tó kò ṣe bákan, òun rí lára. Obìnrin sí ọkọ. I'm a married man. A married man with kids. Mo níyàwó gidi nílẹ̀ náà. Wọ́n lọ́mọ. Wọ́n máa ṣòṣì. Wọ́n máa mú ọkùnrin ẹgbẹ́ yín. Ẹ máa mú, ẹ máa mú, ẹ máa sá yẹn, ẹ máa sọ yẹn, ẹ máa sọ yẹn, sọ yẹn, sọ yẹn. Ẹ máa lọ. Máa ṣọ́ ara ẹ̀. Máa ṣọ́ ara ẹ̀. Máa pariwo ní báyìí àwọn àdúgbò yìí. Wọ́n mú ìlú jẹ́. Go by dead body. Ah! Tètè wáyé bẹ́ẹ̀ jẹ́ o. Lọ repent tó bá lọ sínú àpáàdì. Ọ̀run àpáàdì ẹni inú àìlè lọ. Ní àìléwu. Tó wẹ̀wù. Àwọn pariwo sí àwọn àgbẹ̀ sí front page, front page, front page. Better. Make any stupid move. Ah! Ẹ ga jù ẹ lọ. Wọ́n ti ṣílẹ̀kùn fún mi. Kó pọ̀ fún ẹ lọ́rùn dànù.
Irú ọ̀rọ̀ òsì wo ni ọ̀gá yìí bá mi sọ? Kí èmi àti wọn máa fẹ́ra. Rárá, èrò burúkú nìyẹn jàre. Ká jọ máa ṣe gay. Láíláí. Ṣùgbọ́n Wọ́n mọ̀ sọ pé àwọn máa fún mi ní anything tí mo bá béèrè. Mo mà lè ti ara wọn là.
Oh yes. Any news?
Mo fẹ́ apologize for what mo sí lánàá. I thought about it when I got home yesterday. I mo ti decide láti mo ti gbọ́.
Are you serious?
Mo ti gbà láti ṣe tán.
Wow.
But sir, ẹ rántí nǹkan tẹ́ promise mi. Ẹni pé máa tọ́jú mi.
Oh, for sure. Eh? Máa tọ́jú ẹ̀ ju bó ṣe lò lọ. Handsome guy bíi tiẹ̀. I mean, kò yẹ kó máa jìyà. Mo understand pé kò mọ́ ẹ lára. But you see, ó máa mọ́ ẹ lára tó bá yá. You just got to blend it. Oh, enjoy.
Office now.
Má bínú, I'm carried away. Hey, come on, come on. Look. After work, lady, èmi àti àpàdé. I'll train you. I'll train you.
Yes. Ìrírí, ìrírí, ìrírí ń bẹ láyé.
Má dẹ̀ ṣe kí n súnmọ́ ìwà máa lé mi sá. Kí ni mo ṣe fún ẹ? Kí ló dé?
Jọ̀ọ́ torí Ọlọ́run, jẹ́ kí n béèrè ìbéèrè kan lọ́wọ́ ẹ̀. Gbogbo nǹkan tí mò ń sọ látàárọ̀, ìwọ gangan ni òye mẹ́. Mo sọ fún ẹ, mo ṣàlàyé fún ẹ, mo ní pé òun kùn mí, ó ti rẹ̀ mí, mo fẹ́ sùn. Jọ náà, jẹ́ kí n sùn. Ah!
But baby, kì í ṣe pé ló ń la òkúta níbi tó ń lọ.
Mo la yanrìn bẹ́ẹ̀ ni. Torí kì í iṣẹ́ kan mo lọ, iṣẹ́ kan mo lọ sí mẹ́. Tó lọ jọ, kí gangan ló fẹ́?
Ìwọ gangan ni mo fẹ́.
Èmi.
Ìwọ gangan ni mo fẹ́ náà. Láti bí ọ̀sẹ̀ 3, kí ló dé? Kí ni mo ṣe fún ẹ? Ṣó dẹ̀ ti ń lálẹ́ níta ni?
Ọ̀sẹ̀ 3. Ṣé torí pé mi ò súnmọ́ ẹ lọ́sẹ̀ 3 sìn lóde ogun, lóde ọdẹ báyìí, lóde wàhálà báyìí? Àwọn ẹgbẹ́ àwọn obìnrin rere, obìnrin bí obìnrin, obìnrin alùbáríkà, wọ́n máa ń gbàwẹ̀ fún ọkọ wọn fún 90 days, oṣù 3, tọkọ wọn ò ní fọwọ́ kàn wọ́n, tí wọ́n ò ní fọwọ́ kàn kàn wọ́n. Ìwọ lásán kò múra dó for just 3 weeks, ó dógún fún ẹ. Now let me tell you this, èmi o, mo ṣe àwọn prayers tó yẹ pé mi ì lè súnmọ́ obìnrin, obìnrin dẹ̀ lè súnmọ́ mi. Jọ, ṣùgbọ́n fi ṣe ẹ ajágbé kínní ẹ lọ ni. Ọ̀rọ̀ ẹ ti yé mi. Ṣùgbọ́n tó bá fi pé bóyá o lè máa dúró mọ́, lọ sọ́jà lọ́dọ̀ àwọn àbòkí, kó ra kùkúmbà, kó bẹ̀rẹ̀ sí máa lọ.
But daddy Tóbi, kí mi lọ ra kùkùmbà láì kí ṣe pé ó sì nílé.
Ìrírí, ìrírí ń bẹ láyé yìí.
Ibo lẹ tí wàá ń lọ? Kí wàá lè báyìí. Àǹtí mi, ọ̀rọ̀ Fúnṣọ́ tí wàá sún mi báyìí.
Ìrírí ó.
Látìgbà táyé wa ti yí padà, ìfúnṣọ́ náà ti yí padà. Fúnṣọ́ dẹ̀ lélẹ̀ kò kí ń rìn dé òru tẹ́lẹ̀, kò kí ń mọtí, kò kí ń mu sìgá. Ṣùgbọ́n báyìí o, Fúnṣọ́ kì í wọlé mọ́ láago ńláńlá, àwọn aago kéékèèké bíi aago 2, aago 1 òru. Ìgbà míì kò tẹ̀wá tẹ̀ tí wá ní wálé.
Kí ló ṣe fún un? Ó ṣàmà ní tó ṣe fún tó fi máa lóhùn máa kó lé wọn ní wá kó ní ọ̀kan déédéé kó ọ̀nù ilé ẹ̀. Kí ni wọ́n ṣe fún Fíkáyọ̀? Jẹ́wọ́ fún mi.
Àǹtí mi, mi ò ṣe nǹkan kan fún Fúnṣọ́ o. Ẹ̀yin náà kúkú mọ̀ pé mi ò kì í ṣọmọ oníranù.
Mi kì í kọ́ rẹ̀. Kí n dẹ̀ kí n bá wọn lọ sí party anyhow. Lẹ́yìn kí n lọ sí church, kí n dẹ̀ wá sílé mi, kí n dẹ̀ tún lọ sí ṣọ́ọ̀bù mi. Ó tàn, mo ti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ó dàbí pé Fúnṣọ́ ti lẹ́lòmíì níta ni.
Iṣẹ́ wa lè wúrú wà tó tó yìí. No, no, no. Òkúbìnrin bẹ́ẹ̀ yẹn, bóyá wọ́n ló ń rò bẹ́ẹ̀.
Ah, àǹtí mi, ẹ má máa trust èèyàn to that extent. Kò sẹ́ni tí ò lè change. Fúnṣọ́ ti change. Fúnṣọ́ ti change pátápátá, ó ti yàtọ̀ sẹ́lẹ̀ tẹ̀ mọ̀ tẹ́lẹ̀. Oh.
Ok, sórí èmi ò ní fẹ́ ká accuse her wrongly. You know, it's better ká má lọ máa raise àwọn false accusation and all of that. Jẹ́ ká gbà mú báyìí lọ́rùn owó. Tá a bá gbà mú lọ́rùn owó, kò ní máa yọ bóróbóró mọ́ wa lọ́wọ́. I know what to do. I think there's a way we can do about it. Mo mú bàtà lè dà. Jẹ́ ká fi hàn ṣe.
Hello? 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 Yeah, mo ń gbọ́ sí. Mo wà ní ilé ọ̀gá mi. Ẹ má bínú jàre, àwọn nǹkan tí a parí lọ́fíìsì làwọn ní ká wá parí ní. Ẹ̀yin náà plan tẹ́lẹ̀ mi plan tẹ́lẹ̀ àti pé bí ọkàn mi tẹ̀ wá fi sí. Yeah, no problem, no problem, okay. Oh, love you too. Yeah.
Wá bí, wá bí, wá bí, nínú gbogbo ló tún lọ, wá bí ló tún lọ ẹ́.
Obi, mo ti sọ fún ẹ. Má máa question ayé mi. Ẹ kí ló dé náà? Okay, anyways, wọ́n fẹ́ mọ tí mo lọ o. Tó wá pé tí mo lọ gangan gangan ló fẹ́ mọ̀. Mo ń travel ni. And tí mo ṣe ń travel yìí, mind you, màá lò tó one month, oṣù kan.
Oṣù kan bíi ti báwo? Bọ́tò sọ fún mi tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé o fẹ́ travel now.
Jọ, ìjọ ló di secretary mi? Àbí jọ́ ló di pé kó máa sọ schedule mi fún mi? Oh, if you care to know, mo ti ń sọ fún ẹsìn náà ni.
Bó tún yẹ ṣe ń sọ fún mi ní ìsinyìí ni.
Ó ti gbọ́ náà nìyẹn náà, ṣé wọn náà gbọ́ ni? Oṣù kan ni o.
What? Ah, ìwọ Ọlọ́run, ṣé mi wàá rògùn báyìí?
Happening around the world, strange things everywhere, every day. Happening around the world. Could you please tell me why this is happening in our environment? Yeah, you see, my of me. Yeah. Why this is happening in our environment? Ajálẹ̀ wẹ̀ ò lè rọṣọ nílùú tí ó bá sọ́ba tí ó sí ìjòyè. Ìjòyè ń bẹ, ọba ń bẹ o, ní máa ń ṣe nínú ìjọ pásítọ̀ ẹ fúnra o. Happening around the world, strange things everywhere, every day. Happening around the world.
How are you there?
What is the meaning of all this? No, no, no. Kí ló ṣẹlẹ̀ nígbà ìgbọ̀ngàn sí? I want to know.
Stop it now. Ṣọmọ embarrass àlejò mi. Excuse me, ìyàwó mi lẹ́nu.
But kí ló ń ṣẹlẹ̀ mí báyìí náà?
Kí ni ìtumọ̀ yẹn? O fẹ́ máa bá ìyàwó mi du àyè ni.
Ó ní òun ò ní dọ̀tí.
Ṣe àkóṣe lọ.
Come on, darling. It's okay now.
Hey, please don't baby me. No, you see, káwọn tẹ̀lé pé òfin pé fine. Òfin wà faithful sí mi nìyẹn, òfin gbọ́ wọn. Wọ́n ti gbọ́ ọmọ tó mẹ́gbẹ́, ọmọ tó tush tó posh. Wọ́n lọ gbọ́ ọmọ kan tó ráàzọ ní dọ̀tí olóyún yẹn, ọmọ tó rí gìtá yín. Wọ́n ti gbọ́ ọmọ tó ní body tó make sense.
Sweetie, mo agree pẹ̀lú ẹ. Ó rí bí igi ìta yín lóòótọ́, mo agree. But you see, sincerely, mo miss ẹni ni mo ṣe ní kí n sáré pé babe kan wọlé àbí.
Oh, I see. Torí pé mo miss ẹ, o ṣe wà faithful sí mi. Now listen, fún ara ẹ ló sọ pé kó máa faithful sí mi o. Tó bá lè ti mọ̀ pé fine, o máa faithful sí mi mọ́ nìyẹn. Just let me know, let me go.
Honestly, ìwọ nìkan ni mo love, mi love ẹ lọ. Mi love ẹ. Ìwọ nìkan ni mo love. Come on.
I warned you. Tó bá ti wà faithful sí mi, á pè é kò fẹ́ kó fi mí ẹ̀ kí n máa bá ti lọ.
Láyé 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 láyé.
Anyways, kò tẹ́lẹ̀ ṣẹlẹ̀ mọ́ náà. Right now, it's very me. And for the next 2 months, ọjọ́ mọ̀ wá nílé 247.
Are you serious? Come on, baby. That's good. That's my baby girl. Come on. That's my guy.
Let's go do it.
Cool. Come on.
Ẹ lè ṣí gbogbo ilẹ̀kùn ilé sílẹ̀. Ẹ mo wà lẹ́kùnlé, mò ń bó ṣe ń pè mí. Bó ṣe ń pè mí náà ni mò ń sọ fún ẹ pé báwo ni? Bó ṣe ń pè mí náà mò ń sọ fún ẹ pé mo wà lẹ́kùnlé. Kó tó wọlé mo sọ pé mo wà lẹ́kùnlé, ò gbọ́ ni. Kí ló ṣẹlẹ̀, ṣé kò sí?
Àǹtí mi, how far now? Torí bákan náà ṣì ni.
Ó dẹ̀ dá ẹ lójú wípé kò ṣe pé ó yàwó ló ṣe nǹkan kan fún un.
Mi ò ṣe Fúnṣọ́. Mi ò ṣe ẹ́.
Gbogbo àwọn tá a dẹ̀ rán níṣẹ́ náà kò sẹ́yìn kankan tó rí nǹkan kan. Ẹ wò, tá a bá tún máa wò lọ náà, tá a bá máa bá wájú wí kábẹ́yìn náà sọ o. Ìwọ náà wo bó ṣe rí, ìwọ ìyàwó òde ìsìn. Wọ́n kàn déédéé kó sí kabasá. Wàá ṣerun sórí bíi ti dìdìrín, ṣé irun ló wà lórí ẹ̀? O rí nǹkan táwọn ẹgbẹ́ ń ṣe ni. Ẹ wọ́n gbẹ̀run sórí bíi tarúgbó. Ṣé wo mọ̀ pé tọkùnrin ò bá rí nǹkan tó fine, tó beautiful to behold, he will not want to stay in the house. Ẹ ìwọ náà wo bàtà ẹsẹ̀, wo bó ṣe ṣe ìbàtà táwọn òṣìṣẹ́ ẹgbẹ́ ń wọ̀ lélẹ̀, o gbé báàgì bíi tàwa àyà. What is wrong with you? Even èmi gan at the age of 50 something, mo ṣì wà okay. Ìwọ náà wo irú aṣọ tó wọ̀, ìwọ irú aṣọ tó wọ̀, ó yẹ kó o ṣe aṣọ kó wálẹ̀ báyìí kí gbogbo bí máa jáde kẹ̀yìn sí bí sórí pump shot tó ní bó ṣe máa wọ̀ tí gbogbo bí tá a tẹ́ran ọbẹ̀ á jáde. Tó bá wọn ní ìdí eléyìí aṣẹ́kù sí bí báyìí, dẹ́yìn bí bra tó bá wọ̀ yẹn wàá fà sí bí kẹ́ ẹ̀ tó jáde, wàá fà bra wálẹ̀ báyìí, wàá fà bra wálẹ̀ báyìí, ibi eléyìí àwa fà á fà, ibi eléyìí á fà báyìí. Àbẹ̀wò ni gbogbo òṣì tó kó sára tó ló wọṣọ? Obìnrin gbúdọ̀ wọṣọ, wàá wọ bomb short, gbogbo òdì á máa ṣẹ́kù síta, àwọn ọyàn á máa ṣẹ́, eléyìí á máa dànù, àwọn búrọ̀ tẹ́ pé gbogbo wájú bíbá á máa dànù padà síta. Àwọn nǹkan tó máa wọ̀ nìyẹn, kò ṣe gbogbo rubbish. Ní ṣókí lọ fún ẹ bomb short. Ní ṣókí lọ fún kókó tí tó jáde kó sì kaba ara dáadáa, gbogbo àwọn eléyìí ò ní bẹ́ẹ̀ dénú lé máa fún ẹ nígbà àwọn nǹkan búrọ̀ máa kó gbogbo ẹ̀ sókè báyìí kí ní gbogbo ẹ̀ máa wà. Tó ń ṣe é tó ń ṣe bíi.
Tayọ̀ Tayọ̀.
Ẹ̀gbọ́n mi,
Jẹ́ǹdọ̀.
ojú ilé ìgbọ́n báyìí. Tí bá ti tàn mí tán.
Báwo ló ṣe ń lọ lọ́fíìsì yín? Jẹ́ kí èmi náà mọ̀ ọ́.
Dé ọ̀rọ̀ ọ́fíìsì wa lẹ mẹ́nu lé báyìí. Lẹ́ẹ̀fì dá lálẹ́ gàrà. Nǹkan tó ń ṣẹlẹ̀ ní ọ́fíìsì wa báyìí kò ṣe é mẹ́nu lé, wàhálà wà.
Are you serious? Bí ti báwo?
Ọ̀gá mi àti branch manager tó ṣẹ̀gbé wa, ewu wọn high.
Ẹ̀ẹ́n, level wọn high. Bí àwọn ṣọmọ àbí kán dẹ̀ lọ party kán járe tàbí.
Tó bá jẹ́ pé wọ́n ṣọmọ, ìyẹn ò bá ṣì dà. Ọ̀gá mi tó jẹ́ pé kò ń fẹ́ róbìnrin sójú, tó bá rí obìnrin, ó lè bẹ́ lórí.
Kí ni ìtumọ̀ kí level wọn high? Nígbà tó wọn bá ṣọmọ, tó wọn lè ṣe party, tó wọn lè lọ party, tó wọn járe, kí wọ́n ní ìtumọ̀ kí level wọn high?
Èmi tí mo sọ̀rọ̀ tèmi yé mi. Ṣé rí branch manager àtọ̀gá báyìí ni wọ́n.
Bí ti báwo àbúrò kò yé mi, já mi tán. Báwo lè lọ?
Ṣé rí lọ́jọ́ kan.
Turning me on. Oh, turn me on already. Oh.
Get out! Hey, come back! Come back!
Pé ọ́fíìsì ò sí. Told you. See, ọ̀tún tẹ̀lé yẹn náà. Now, ṣọ́ra ọmọ girl yìí,
Lọ fún query.
I need from you.
So gbogbo òṣì tí Fúnṣọ́ àtọ̀gẹ́jọ ń ṣe lọ́fíìsì lélẹ̀.
Bó ṣe rí gan nìyẹn. Ẹ mọ̀ kí mo promise yín, mo ní máa deliver. Ẹ̀yin ní kẹ́ take it. Ṣe gbọ́.
Ah.
Tanu tanu ẹni sùúrù ẹ tanu tanu bèrè tanu bèrè. Ẹ tó pé ìbò bèrè. Bí wọ́n ti sọ fún yín pé wọ́n tẹ́lẹ̀. Ẹ tó ẹ wà á tẹ mẹ́lẹ̀ ajá máa ń bẹ́ẹ̀ lóde mélòó lára yín wọ́n ti ajá lẹ̀ fún yín nìyí. Ẹ gbọ́ yín. Ẹ má bọ̀ wọlé, ẹ má bọ̀ wọlé lẹ́yìn ọ̀dọ̀ lọ́wọ́.
Kí lélẹ̀?
Chicken chicken, Tani.
Sọ lóòótọ́ ni pé wọn náà ti jìgẹ̀.
Hello, please. Jọ, kí ló gbọ́dọ̀ wá bí náà? Oh, ta ló béèrè? Ta gbọ́dọ̀ ló fẹ́ rí? What are you doing here? Huh?
Ìwọ ló kọ́ mọ́ wá ọkọ mi.
Ta ló kọ ẹ̀? Do I know you? Huh? No, ṣé mi mọ̀ ẹ́ rí ni? Oh, I see. Ó dàbí pé mi àti ẹ ti kí ló ṣe lọ́wọ́?
Ìwọ ló fún mi.
So you see how that thing on. Okay, babes, listen to me. Ṣorí, nǹkan tó kó sọ́wọ́ yẹn nígbà ìmọ̀ nìyẹn, nígbà tójú mi ò tí là, tójú mi di tí mo nífẹ̀ẹ́, àbíyàn tó nífẹ̀ẹ́ mi, ìgbẹ́lẹ̀ mi àti ẹ̀ ṣe wọléwọ̀de. Right now, ọ̀dọ̀ èèyàn tí mo nífẹ̀ẹ́, tó náà nífẹ̀ẹ́ mi, tó ń tọ́jú mi, ayé ọkàn mi, ojú ọgbẹ́ mi, ẹnì kejì mi, gangan ni mi wá kó báyìí tí mo nífẹ̀ẹ́, tó náà dẹ̀ nífẹ̀ẹ́ mi. So please get the hell out of this place now.
Kò lè ní dákẹ́ ní tó ṣe é dá. Onítọ̀wọ́ ní sórí rẹ̀.
Àwọn sọ́dà bá kọ̀ kí ló ń ṣe náà?
Onítọ̀wọ́ ní sórí rẹ̀.
Wọ́n bí gbàgbé oṣù mọ́ onífẹ̀ẹ́ mọ́. What's that rubbish all about?
How are you, darling?
Oh baby, how you doing?
Lọ́sọ̀rọ̀ Ọlọ́run, inú ilé yìí ò ń ṣe inú ilé tó ti lè máa ṣe pé.
Let I know, please.
Mọ́sọ̀ kí ló wá ṣe ní?
Kò lè ní dákẹ́ fún kan tó sọ yẹn. Kò lè ní yá fún kan tó sọ.
Hello? Dọ́ jọjọjọjọ, ṣé inú ilé ìwọ̀n kì í ṣe pé bẹ́ẹ̀ o? Ilé àdúrà níbi ṣùgbọ́n ìyá ilé pè.
Tó bá tún náwó ẹ̀ síwájú lẹ́ẹ̀kan sí máa sọ etí ẹ̀.
Hello? Ní ayé ẹ̀, má tún náwó sí ìbá yẹn mọ́ ṣùgbọ́n sọ fún wọn lẹ́kọ̀ọ́ mo lè wọ́n ẹ pé tí bíbí bá ká ẹ mọ́ bí wàhálà ló wá, àwọn kì í ṣe pé nílé o, ilé àdúrà níbi ṣùgbọ́n. Here.
Kí ni ìtumọ̀ gbogbo eléyìí náà?
Now listen to me. Ṣorí tó pé nǹkan tí mo sọ fún ẹ kò fẹ́ wọ etí ẹ, ṣí ọpọlọ ẹlẹ́kọ̀ọ́ jẹ́ kó yẹ ẹ́ sìn. Ṣorí time tí mi àti ẹ̀ ń káàkiri ìgbà ẹ orí mi ò pé ni, mo ò tí ì lajú ni. But right now, ọ̀dọ̀ tí mo nífẹ̀ẹ́, tó náà dẹ̀ nífẹ̀ẹ́ mi, tó ní lọ́kọ̀ọ̀kan, tó dẹ̀ ṣe fún mi gangan mo ṣe fẹ́ time.
Baby. Well, etí ò dùn ẹ́, òun ló ti gbọ́ yẹn, right?
Baby.
Jọ láti ẹ̀ one more time. Kò gbọ́ question yìí, baby. Now, jọ torí Ọlọ́run mo bẹ̀ ẹ́, sórí bá mi sọ fún nínú èmi àti òun ta ló fẹ́ fẹ́.
Oh my God, Ọlọ́run má bà ayọ̀ mi jẹ́, Ọlọ́run má bà ayé mi jẹ́. Kí ló ṣe tó náwó sí mi? Ṣó yá wẹrẹ ni?
Good.
Babes, Ọlọ́run ní bá àdùnnú mi jẹ́. Báwo ló ṣe máa rí ọmọkùnrin? Dark, sexy, handsome, good, energetic. Oh my God! Ah, like you. Tí mo wà lóbìnrin ẹgbẹ́ mi fẹ́ máa tẹ̀lé.
Ẹ ṣe dẹ̀.
Oh baby, please get the shit out of this place.
Yeah? All right, darling.
I'm waiting for you. Oh.
Hey.
Baby! Sugar!
Honey, mo ń bọ̀.
Baby! I'm waiting, baby!
Idiot, who drew off?
Ha! Ohun tó tó ìṣẹ̀lẹ̀. Ha! Irọ́ ni o. Ọkùnrin àtọkùnrin wọ́n ń ṣe ọkọ àtìyàwó. Àgbákò lélẹ́yìí. Ó ò ní sun ẹkún, ó máa wá ẹ̀jẹ̀ ni o. Ẹ̀jẹ̀ ló máa wá tó máa sun tó máa bù ẹ́ báyìí. Ẹ̀jẹ̀ á bù ẹ́ báyìí gidi gan ni o. Kò ṣe pé ó máa sunkún nìkan.
Fúnṣọ́ ló wá di ìyàwó báyìí, ó ti kó lọ ilé ọkọ finally.
Sórí ọ̀rọ̀ yóò ṣojú lásán o. Eléyìí nídìí pé ká mójútó dáadáa. A máa wá pásítọ̀ tó gbóná tó wà lórí òkè, a máa lọ bá wọn. Tá bá kúrò lọ́dọ̀ pásítọ̀, a lọ sọ́dọ̀ àfà. Tá bá kúrò lọ́dọ̀ àfà, a máa lọ sílé babaláwo. Tá bá kúrò lé babaláwo, a lọ sílé abọ̀rìṣà. Tá bá kúrò lé abọ̀rìṣà, a máa lọ sọ́ṣogbo lọ́dọ̀ Ọ̀ṣun. Tá bá ti wá kúrò lọ́ṣogbo straight, a máa lọ sọ́dọ̀ Ọbàtálá níbi tí wọ́n ti mú ifá, tí wọ́n ti ń dáfá ìgbà ìgbà lẹ́lẹ̀. Òun náà máa lọ kó sójú kékeré o.
Èmi nígbàgbọ́ nínú Ọlọ́run Ọ̀ṣọ́fà tí mo ń sìn. Wípé wọ́n bá mi wá solution sí gbogbo ọ̀rọ̀ tó wà lẹ́yìn.
Mo ti gbọ́, mo ti gbọ́. Sórí Ọlọ́run Ọ̀ṣọ́fà tó sí yẹn, èyí tó bá máa lọ bá, jẹ́ kó jẹ́ Ọlọ́run Ọ̀ṣọ́fà tó wà lórí òkè. Má yẹ kó jẹ́ tàwọn lẹ́lẹ̀ wọn ò gbóná o. Sọ́dún tó wà mẹ́, Ọlọ́run torí ẹ̀ payé rẹ̀ ni. Odidi ilé ayé Ọlọ́run parẹ́ nítorí gbogbo orí burúkú àti òṣì yìí ni. Àwa rẹ̀ èèyàn kan tó ń ṣe. Gbogbo tí mo sọ fún ẹ yìí, èmi ò ní pé kó má lọ sí ṣáà lọ bọ́ Ọ̀ṣọ́fà tó wà lórí òkè. Àwọn ibi tó dẹ̀kun náà àtúnṣe máa lọ, kì í tọ́ lọ́wọ́ wọn. Èpè ní kò ṣojú lásán, ikọ̀ burúkú lélẹ̀ Ọlọ́run kò gbúdọ̀ ká mọ́yàn lọ́wọ́. Ábà mi àwọn èèyàn ń ṣe èèyàn ṣe èèyàn wà láwọn.
Gé ó mú mi rántí ogun Sódómù àti Gòmáyà. Nǹkan tí wọ́n ṣe nìyí tí Ọlọ́run fi bínú sí wọn. Madam, ọ̀rọ̀ yìí kì í sọ̀rọ̀ ẹkún. Ǹjẹ́ ẹ rántí ọjọ́ kìíní àná tí mo ní Ọlọ́run fi hàn mí pé òun ó ṣe oore méjì tàbí mẹ́ta fún yín, ṣùgbọ́n tí ó bá ti ṣe tán kẹ́ ẹ padà wá, kẹ́ ẹ wá gbàdúrà. Ǹjẹ́ ẹ wá?
Alàgbà, mo bá ọkọ mi sọ títí títí tí ọkọ mi kọ̀, ó lóun ò wá, òun ni ò tẹ̀lé mi wá.
Madam, ó bà ní kò bàjẹ́. Mo ní láti fojú kankan yín kí n lè gbàdúrà fún ọ kí ogun èṣù lè bá ṣẹ́.
Dádì Tóbilọ́ba, lẹ́kọ̀ọ́ mẹ́nu bẹ̀ báyìí. Mo ti fojú mi kan ọmọ nísìn, ó ti dé oṣù 3. Ṣùgbọ́n o, fún ilé tẹ́ wá sọ yìí o, gbogbo ọ̀nà tí n bá lè gbà tí màá fi mú débì ni mo máa sá.
Ó dà, Olúwa dúró tì yín. Ẹ pẹ̀lẹ́, ẹ jẹ́ ká gbàdúrà.
Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ara wọn ti balẹ̀ dáadáa. In fact, wọ́n sùn bí ọmọ tuntun ni.
Ṣé wá ti rí báyìí pé ó dáa kéèyàn súnmọ́ Ọlọ́run? Sísúnmọ́ Ọlọ́run tí ẹ̀yin súnmọ́ Ọlọ́run, tẹ́ ń gbààwẹ̀ àdúrà lọ́sàn-án àti lóru, òun ló yọ ọkọ yín nínú ìdánwò tó kó sí. Ẹ má wàá jẹ́ kó rẹ̀ yín, kẹ́ ẹ túbọ̀ múra sí àdúrà dáadáa, kẹ́ ẹ sì máa ka ọ̀rọ̀ Ọlọ́run, kí ẹ lè mú ọkọ yín, kẹ́ ẹ dira yín lámùrè, kẹ́ ẹ dúró ṣinṣin níwájú Ọlọ́run, kí Ọlọ́run ó lè tẹ̀síwájú nínú ayé yín. Tímótì orí 2 ẹsẹ̀ 1.
Ṣùgbọ́n ẹ̀mí ń tẹnu mọ́ ọ pé ní ìgbà ìkẹyìn àwọn mìíràn yóò kúrò nínú ìgbàgbọ́, wọ́n ó máa fiyè sí àwọn ẹ̀mí tí ń tanni jẹ àti ẹ̀kọ́ àwọn ẹ̀mí èṣù.
Kí a sì gbàdúrà yìí kí ogun èṣù lè bá. Ẹ jẹ́ ká gbàdúrà.
Àdúrà ló yẹ ká gbà fẹ́ni tó bá fẹ́ gòkè. Prayer is the master, is the master.
Ẹni sùúrù àgbọ̀ o.
Máa wọ̀n àwọn tó máa ń fojú ọmọ tó máa ń gun géètì dáadáa máa sáàkì wọn.
Ẹni sùúrù àgbọ̀.
Ṣe
Kúṣọ́ kàní ẹ̀kọ́.
Mi ò fẹ́ jábọ́ yẹ torí mo fẹ́ lọ sókè. Enemies fi mí lẹ̀,
Ìrírí, ìrírí, ìrírí ń bẹ láyé yìí. Ìrírí, oh, ìrírí, ìrírí ń bẹ láyé yìí. Ó ń bẹ o, ó ń bẹ o. Ìrírí, ìrírí, ìrírí. Strange things everywhere, every day. Strange things, strange things, strange things happening around the world. Could you please tell me why this is happening in our environment? Yeah, you see, my sọ fún mi, yeah. Why this is happening in our environment? Ajálẹ̀ wẹ̀wù ó lè rọṣọ nílùú tí ó bá sọ́ba tí ó sí